Ayé gbẹ̀ngbẹ̀.
Èmi nìyẹn o.
Àwọn nǹkan kan wà tí mo fẹ́ bi yín léèrè. Ìkan lẹ́bùn nú.
Ikùn lẹ́bùn.
Ìkan ò lẹ́bùn. Ẹ ní sáwò.
Irú ẹ̀bùn wo ni?
Ń gbọ́n fún yín lówó tẹ̀ tó ń kàwó.
Ẹ tó Ẹ sọ pé owó ẹ̀bùn lẹ pé.
Ṣẹfẹ́ ní òpè ni. Ẹ náà ni wọ́n fún yín lẹ́bùn ẹ nírú ẹ̀bùn wo.
Ah, ok.
Ẹ ń pàpẹ̀rẹ̀ tá a lè fi wé ni pé ẹ ti ń fún lówó, wọ́n dáṣì ẹ̀ lówó, ọ wá ń kàwó.
Àwọn kan tiẹ̀ bàjẹ́ kí ni èèyàn bú ọ lówó wá ń kà ló jẹ́ tó fún ọ lówó.
Sọ fẹ́ ní kò pé ni.
Àbí ló lẹ fún mi?
Àbí ṣé yóò sọ pé ẹ ló sà kò mọ̀ pé.
Àbí ìtẹ́ fún mi ká ó kéré mi ẹ̀.
Ẹ wọ́n kò ẹ kọ́ jẹ́ bọ́ jẹ́ bọ́.
Àwọn gbọ́n àwọn náà ní kó lẹ̀. Àwọn náà ní kó lẹ̀ ah.
Àwọn èèyàn kan wọ́n complain, wọ́n wá pín sọ́nà méjì.
Ok.
Àwọn kan ní bá a ṣe máa ń wọlé tá a máa ń fún àwọn ní tọ́níìkì, àwọn ẹ̀rín tá a máa ń pa àwọn lọ́wọ́ bẹ̀rẹ̀ yẹn, wọ́n ní máa ń dùn máa wọn nù.
Ok.
Wọ́n lọ́lọ́hùn ní pàlàkà ìwà.
Àmì ọlọ́ àtàwọn táwọn náà ń gbọ́ náà.
Mọ̀lámì. Àwọn kan wá ní kájọ òun tá a bá ti wọlé, inú táwọn èdùn sí bá a kàn ṣe máa ń wọlé sórí ètò lákàtún kọ́kọ́ máa pa àwọn lẹ́rìn, ká go straight to the point.
Ìlú gángan ni.
Abẹ́ àníkan bí.
Ìlú gángan ni.
Ní táwọn kan náà ń gbádùn pé ọwọ́ pé comedy tá a máa ń fáwọn lọ́wọ́ bẹ̀rẹ̀ yẹn pé ó máa ń dùn, ìyẹn dàbí ẹ̀fọ́ tán fi ń jẹ̀bà lọ́wọ́ bẹ̀rẹ̀, pé so ká tó wọnú ètò lọ, àwọn kan ti rẹ́rìn lọ́wọ́ bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ làwọn kan ní ká mọ̀ mọ́ pa àwọn lẹ́rìn kankan mọ́, àwọn ò fẹ́ rẹ́rìn tàbí iṣẹ́ máa sunkún ni.
Ẹ̀fọ́ tó mi Ẹ̀fọ́ tẹ́ ẹ dárúkọ ẹ tó mi tẹ́rẹ́ omi orúkọ ra wà lẹ́gbẹ̀ẹ́ ẹ̀fọ́ yẹn.
Ah, ẹ̀fọ́ Irú àwọn ẹ pé
Láti ń jẹ́ ẹ̀fọ́ pẹ̀lẹ́. ẹ kan omi ẹ̀fọ́ yẹn.
Ẹ mọ táwa fọ́ ni ẹ ti jẹ ẹ̀bà tó mi ẹ̀fọ́ yẹn tán.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti jẹ ẹ̀bà tán, yá akẹ́fọ́ nìkan.
Yóò akẹ́fọ́ nìkan. Àmọ́ rí ní gẹ́gẹ́ lẹ́kọ̀ọ́.
Nígbà tí àwọn dádì yẹn ni wọ́n láwọn ò láì bá ṣe máa ń pa àwọn èdè ẹ̀rìn lọ, mo ṣáà máa pa wọ́n lẹ́kùn ni.
À nípa àwọn ìlẹ́kùn. Bá a bá go straight to the point, ẹ̀yin kò ní get it.
Ẹ̀yin kò ní gẹ́ẹ̀tì tá a fẹ́ sọ.
Ẹ̀ ní get it tá a fẹ́ sọ, tá a bá go straight to the point.
Ìyẹn ni mo ní kò lẹ́bùn nù.
Ok.
Ntí ò lẹ́bùn nù nìyẹn.
Kò lẹ́bùn nu, ṣùgbọ́n wọ́n yìn wá.
Ẹ bẹ́ẹ̀ ni, àmọ́ ìbéèrè tó wá lẹ́bùn nù kẹ́ni lè ṣe mí.
Wọ́n ní yiniyini kẹ́ni ó Wọ́n ti yìn wá ń bẹ̀.
Ìbéèrè tó wá ní ẹ̀bùn nù tí mo fẹ́ fún yín ni pé nǹkan kan yàtọ̀ nú ètò wa lónìí, ǹjẹ́ ẹ lè sọ nǹkan náà fún mi?
Ẹ̀bùn nù. Mo sì fẹ́ jẹ́bu o.
Ṣe fẹ́ sọ àṣàfàyè bọ̀bọ̀ ni àbí wàá ní tó lolo nírú àsìkò yìí? Ẹ̀ ń láìkì rẹ o.
Ẹbí ń bá gbà wọ́n fún mi lówó. Nǹkan kan wà tá a ṣe lónìí.
Ẹ nǹkan kan yàtọ̀ nú ètò wa. Mo da ìbéèrè yẹn rú ni o, ó ní bó ṣe yẹ kí n béèrè gangan, ọlọ́nà ibi tó yẹ kí n gbé béèrè yẹn gbà tẹ́ fi gbà á.
Ẹ jẹ́ ń gbà, èmi fẹ́ fún mi lẹ́bùn ni.
Ẹ jẹ́ bó ṣe ẹ mọ̀ pé ẹ tí ó ọ̀run àpáàdì òyìnbí àti wọ.
Kò easy o, àti lóògùn easy.
Nǹkan ó kẹ́ jẹ́ tó ṣe báyìí. Nǹkan kan bẹ lórí ètò tòní Tá a jọ ṣe náà ni, àjọpọ̀ àjọ wa studio ni, àjọṣe náà ni tó yàtọ̀.
Tẹ́ ẹ ṣe. Ní tèmi rí tó yàtọ̀ ni pé.
Ìwọ ọlọ́mọjà yìí bọ̀bọ̀ gbà ó.
Ní tèmi rí tó yàtọ̀ ni pé a tètè ṣètò alákọ̀ọ́kọ́ pápá.
Ah, ẹ ṣì ọlọ́mọjà yìí bọ̀bọ̀ gbà, mọ̀jà yìí bọ̀bọ̀ gbà, ọlá lílá fi bisimilayi.
Ẹ pé ká tètè mú ètò ẹlẹ́ẹ̀kejì wá.
Ah ah, gbogbo yẹn bí ṣe máa ń lọ náà nìyẹn.
Aláàjì.
Nǹkan kan bẹ tẹ pé lórí ètò tòní ó yàtọ̀ sí nǹkan ṣe lánàá, ìjẹta, ìjẹrin, last week, 2 weeks ago.
Bẹ́ẹ̀. Àyà mi padà gbówó àgbò.
Ah, kò lè gbowó náà tèmi o, àyà yìí ò lè gba kankan náà rí. Ah, tá a ṣe tẹ́mi àti ń jọ ṣe.
Ó ti fún mi lọ́kàn rẹ̀.
Ah. Ntọ́ yàtọ̀ lónìí ń bẹ.
Bẹ́ẹ̀.
Òun ló rìn ìtẹ́mọ́ fẹsẹ̀ kí jó. Ṣé ẹ mọ̀ pé ó rìn ẹ̀?
Alájí, ọ̀nà tẹ́ gbé gbá yìí wà lágbára.
Mo sọ fún yín pé ọkàn mi ò fẹ́ bùyẹ́n lẹ̀, ẹ̀bùn tó yẹ pé ọkàn mi ò fi lẹ̀. Ẹ rí pé àti ló ti pẹ́.
Orin yìí Ó ti pẹ́ díẹ̀.
Ìyàtọ̀ díẹ̀ tó kàn wá láàrin ẹ̀yin àtòrin ilé ni pé ẹ̀sìn kílẹ̀ mọ́ sábà wọ̀.
Bẹ́ẹ̀, nítorí pé ìwà àwòrán ilẹ̀ wa pìlẹ̀ rẹ̀.
Ṣe rí ẹ̀bùn tí ọba ti wò yẹn fi lẹ̀.
Ọ̀nà tẹ́yìn ò gbégbà.
Bí mo ṣe dá ọ̀rọ̀ yẹn lè bá àyà mi ń já.
Kí wọ́n á gba apá abẹ́ kí gbogbo ọmọ Ìbàdàn pátápátá àtàwọn ọmọ Ọ̀yọ́. Bẹ́ẹ̀ náà mò ń kí ọkọ̀ Ìbàdàn àtàwọn ọkọ̀ Ọ̀yọ́.
Ẹ ṣé ẹ wọ aṣọ tẹ̀ kí ọ kọ́kàn yín lè balẹ̀, mo fẹ́ kẹ́ tiẹ̀ mú tójú yín bẹ̀.
Èmi gan ọmọ Ìbàdàn ni mi o. Bó lè sọ wá sọ fún wa pé à ní POP Ìbàdàn. Ó sì wò wá, ó wò wá sùnsùnsùn, Ìbàdàn mega city, Ìbàdàn tó alájẹ city in Africa, ó lè wá sùnsùnsùn láà ní POP Ìbàdàn.
Ẹ mọ̀ dáhùn.
Àní bù, ṣùgbọ́n òun nù Ọlọ́run.
Ó sí ọ̀rọ̀ sọ.
Àní bù.
Alẹ́ nìkan ní ká pé Portable lọ́ba kù.
Wọ́n ní ọwọ́ iṣẹ́ ọwọ́ ẹni túṣẹ́ níbi epo. Ìyàwó Aláàfin ló lọ tú ọwọ́ wa bí po ní búbàdàn.
Ẹ rí i pé ayé ti yí padà o.
Àti ẹ̀ mọ ìyá àwọn ọba mọ́.
Ìyàwó ọba àná kò ní tó aṣọ ọba lásán.
Bẹ́ẹ̀ni.
Odidi Aláàfin.
Odidi Aláàfin.
Portable ní jẹ́sẹ̀ ìyàwó bàbá.
Kò tí a sí ẹ̀rù mọ́ lára àwọn ọba ìpè ìyàwó ọba àná mọ́dé bẹ́ẹ̀ o.
Àní wọ́n nígbà kan ẹ̀ ń bá tiẹ̀ ti jẹ́ kódà kò jọba kékeré kọ́mọ̀jọba Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ni, wọ́n ti rí bí òrìṣà pé ńgbà kan pa
Wọ́n ní wọ́n mọ̀ lélẹ̀ ni torí gbogbo èèyàn mọ̀ bẹ̀rù àti fẹ́ wọn.
Àti súnmọ́ wọn, ṣùgbọ́n ní ìsàwọn gan làwọn yẹn ń kọlu sí.
pé Ẹ̀ ń tálàfin ti dàyàkọ́láyà ẹ
Olúwa di pé
ó ló ń kàn tiẹ̀ wò pé ọba náà ló fílẹ̀ ọba lọ́gbàá.
Ìsìnlẹ̀ ẹ̀ káwọn ọba wa kàn mọ́ pé nǹkan tí ń ti ojú àwọn bàjẹ́, bẹ́ẹ̀ ni.
Ṣé ráwọn ọba, àwọn èèyàn kì í ronú, ẹni nìkan náà máa ń ronú.
Wọ́n ń ronú ọ̀la.
Wàláhì tàlà, wọn kì í ronú ọ̀la.
Ọ̀la.
Wọn kì í ronú ọ̀la torí pé bí ọba jẹ́ pé bẹ́ẹ̀ ni odidi ìyàwó Aláàfin.
Ìyẹn táwọn èèyàn ń wọ̀ ọ̀tọ̀ mi tán rò sí Àlàjì o, torí obìnrin tá à ń sọ yìí, ó dójú ti throne Aláàfin o, bọ̀ kò yá àwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni, bó tiẹ̀ ti wọnú ààfin yẹn lọ, ṣé ẹ rí pé ó wọ ọbẹ̀ lọ kúrò yẹn, ìyẹn kọ́ ni problem.
Ìyẹn kọ́ ni problem.
Bí ibi tó lọ land sí, ẹ rí Queen Naomi, ìyàwó Ọ̀ni, àti gbọ́ rí níjọ́ pé ó ti fẹ́ rí màrí pẹ̀lú bọ̀bọ̀ kan ní Èkìtì, olówó kan, àmọ́ tó tún dé, ó tún mú reverse because ọbẹ̀ ta kò ń tọ́ ọmọ tí màrí kó a lọ land sọ́wọ́ ẹnìkan.
ju pé sọ́wọ́ ẹnìkan Kẹ́nìkan wà lọ yẹ̀yẹ́ ẹ̀.
Torí bó ṣe yẹ̀yẹ́ rẹ̀ yẹn, for the fact pé ó ti kúrò láàfin tipẹ́, ó sì tún yẹ̀yẹ́ true yẹn.
Wọ́n máa reverse pa wọ́n sí true yẹn náà nípa.
Ta ló ń bú yẹn náà? Ta ni Portable sọ̀rọ̀ sí yẹn náà? Àyè gbẹ̀ngbẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní ta ló ń bú yẹn náà? Ah, ìyàwó Aláàfin àná ni, ìyàwó throne àná.
Wọ́n ní dákọ pé ṣe ẹ̀pọ̀ ọmọ yẹn kò sẹ́ni tó mọ family Ṣe ẹ̀pẹ́ family ẹ̀ kò sẹ́ni tó dòwò
Bẹ́ẹ̀ ni. Kò sẹ́ni tó tiẹ̀ dóò mọ̀ gan, ṣùgbọ́n látàrí kó sọ pé ìyàwó Aláàfin àná, wọn ti yan Aláàfin òní o.
Aláàfin ò ní ètí ìdíbẹ̀ nìyẹn o.
Ti dé bẹ́ẹ̀.
Ta ni Portable sọ̀rọ̀ sí yẹn náà?
Ìyàwó Aláàfin àná. Wọ́n sọ pé ọmọ bàbá ẹ̀ nìkan.
Wọ́n dákọ̀ Jùmọ̀kẹ́ Ṣèkínátù kìíní kan o.
Wọ́n dákọ̀ bàbá rẹ̀, wọ́n dákọ̀ ìyá rẹ̀. Ìyàwó Aláàfin àná.
Ebi kan lára àwọn ìyàwó throne Aláàfin yẹn, ayé bàjẹ́.
Kò wá fi mọ lọ́yọ̀ọ́ tó wá láwa táwọn àwọn Àbàdàn, àwọn ò ní POP inú ilé. In fact, àwọn ò ní ibú òpó kọlọ̀.
Ẹ mọ̀ pé òun tiẹ̀ Ẹ mọ̀ pé òun tiẹ̀, òun náà bàjẹ́. Ẹ mọ̀ tó fi bàjẹ́, ní tó fi bàjẹ́ ni pé ibi tó náà bàjẹ́ sí, ọ̀rọ̀ tí wọ́n sọ sí padà ni pé wọ̀gàn náà gọ̀.
Ó bẹ́ẹ̀ ni.
Because ìyàwó orú ẹ sọ ẹ kó rent lè fún kó tiẹ̀ mọ́ ju two bedroom kíkọ́ ẹ kó kọ́ fún.
Kó rent lè Kọ́ fún pẹ̀lú gbogbo bó ṣe lóun ń pa
Bó ṣe lóun lọ káàkiri tó ṣé èlò lè fẹ́ fi kọ́ two bedroom?
Ó tún wá bọ̀rọ̀ jẹ àwọn ọmọ ẹ̀, mo fi sí school tó dáa jù ládùúgbò mi. Ó mọ̀ wọn sí school tó dáa, kò dárúkọ estate.
Ṣé àmọ̀ pé téèyàn bá jẹ́ gbajúmọ̀, ìtìjú ló yẹ kó jẹ́ fún yẹn pé, "Ah, mo rent ilé fún ìyàwó mi láàrin àdúgbò mi."
Bẹ́ẹ̀ni. Òun orí rẹ̀ ń gbajúmọ̀.
Wèrè ló ń kárẹ̀ kú.
Òun orí rẹ̀ ń gbajúmọ̀ tó ní pé bóun ṣe rí náà ni ẹ tó ń fẹ́ náà ṣe rí. Bẹ́ẹ̀ni.
Because nígbà tó tẹnu bọ̀rọ̀, ó ní two sum la fi pàdé.
Làwọn fi pàdé. Ẹ lè rí Portable kó wà pẹ̀lú àwọn high class woman, àwọn èèyàn bíi tiẹ̀ náà, ṣùgbọ́n wàá dùn wá pé ẹ tó ti gbọ́dọ̀ Aláàfin tó táláàfin ti fẹ́ kálàfin tó wàjà ló wá di ẹ̀tọ́ àdìpọ̀ ló ń jẹ́ kán yẹ̀.
Ṣe rí i pé tá a bá wo kinní yẹn dáadáa, Portable ò jẹ̀bi.
Ó náà la ṣe sọ pé iṣu ẹni ló tó wẹ́ ní ipò.
Kò jẹ̀bi.
Bẹ́ẹ̀ ni.
Bí àwọn Ọlọ́run ẹ̀yin ọba ẹ ṣáájọ́.
Tó bá tiẹ̀ kọnu sí wo bá tiẹ̀ kọ́kọ́ wé pé ah, ah, mo ti fẹ́ ibi tí mo ti fẹ́ Aláàfin ní kálàfin tó wàjà.
Ẹ mọ tó Ẹ mọ tó fọ́ nìyí pé tọrọ ọ yẹ kí o tún wá bímọ fáláàfin.
Ìyàwó Aláàfin. O kì í ṣe àlẹ́ Aláàfin, ìyàwó Aláàfin. Portable alẹ́ nù láti mọ̀ sọ pé òun lòun tọ́jú ọmọ.
Ó wá ń tú àṣírí ẹ̀ ṣàkàṣàkà, ó ní two sum ló máa ń ṣe.
Ẹ̀yin ọba wa.
Ẹ̀yin inú Ọlọ́run o.
Bẹ́ẹ̀ ni.
Because ẹ̀ ń tẹ ojú ìṣẹ̀ṣe mọ́lẹ̀.
Wọ́n ń tẹ̀ mọ́lẹ̀.
Insult ni kíní yẹn jẹ́ fún throne Aláàfin, kọ́ ló ń forí jì bàbá Aláàfin, because bàbá ti bá tiwọn lọ.
Wọ́n ti lọ, bẹ́ẹ̀ ni.
Bàbá ti bá tiwọn lọ. Bàbá ti fàyè ẹ̀ṣẹ̀ sílẹ̀.
Bàbá ò ṣe bàjẹ́ káwọn tó lọ.
Wọ́n ti bá tiwọn, but ìtìjú ló jẹ́. In fact, àwọn family bàbá Aláàfin tó bá rí i, yóò dùn wọ́n pé bàbá tiẹ̀ fẹ́ ọmọ yẹn rí.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tún nìkan kọ́, ìtìjú ló jẹ́ fún throne Yorùbá, gbogbo Yorùbá ni. Torí throne bàbá tó àtẹ̀jẹ́rú ìlú kékeré kan ní àsọ pé à, ṣùgbọ́n throne bàbá Aláàfin, àwọn first class throne ní nílẹ̀ Yorùbá.
First class ni. Ẹ̀yin ọba, ẹ wá nǹkan ṣe sọ̀rọ̀ ẹ tí ń ba nǹkan jẹ́ wà láìtàláì. Owó tẹ̀ ń lé, owó ìyá àti gbogbo yín lé kiri kò jẹ́ kẹ́ ẹ tiẹ̀ mọ bí ṣe ṣe rí mọ́.
Nígbà táwọn bá ti lọ bá lọ ń dọ̀bálẹ̀ fún gọ́vnà ní bọ́lá.
Abẹ́ àrí nǹkan.
Tó bá ń jẹsẹ̀ mọ́lẹ̀ fún gọ́vnà níbi.
Ẹ dìde.
Ẹ jókòó.
Ọ̀nà sì dìde.
Bẹ́ẹ̀ni.
Ẹ jókòó.
Àbórí adé.
Ẹ jọ, lọ́jọ́ tí bàbá Ọbásanjọ́ sọ̀rọ̀ yẹn, kí ló dùn kó tó sọ pé ẹ dìde?
Ẹ gbọ́ ni.
Ẹ mọ tó fọ́ ni káwọn bá wojú ara wọn.
Tata ló ń bá wí.
Tó bá ti wojú ara wọn tán, ṣé ẹ wo adúrú insult tí wọ́n máa pass padà sára Ọbásanjọ́?
Ọbásanjọ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n.
Ojú àwa tì níbi ṣé yọ ọ̀nà wọn ni.
Kò lè nà wọn, kò sì lè pọlọ́pàá kó wá arrest wọn, ṣùgbọ́n látàrí àtẹnujẹ tí wọ́n jẹ ní àtẹnujẹ ní.
Ẹ mọ tó fọ́ ni, mo sì tún rántí ọ̀rọ̀ yẹn lénìí, ayé gbẹ̀ngbẹ̀, ojú sì tún tì mí, wọ́n sì dìde bíi.
Wọ́n èdè bí àwọn ọmọ tó ṣẹ̀ wá register ní primary school pẹ̀lú lẹ́kẹ̀ẹ́ lọ́rùn, pẹ̀lú ọ̀pá wọn lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ṣe dìde.
Ẹ wò kan Ẹ dìde, mo sì gbọ́ gírírírí.
Ó sì ní ẹ jókòó.
Ẹ jókòó.
Tí gómìnà bá ti ń dé next time, ẹ gbọ́dọ̀ máa dìde fún bẹ́ẹ̀. Àwọn ẹ̀sìn tó pàtẹ́wọ́ nínú tó lọ́ba tó ní jóyè.
Ẹ jẹ́ kẹwàá ara ilé, ayé gbẹ̀ngbẹ̀.
A tún ti dé òbá àti máa ń dé bẹ́ẹ̀ ni a dágbére pé a padà dé, ó sì wù ọlọ́ọ̀bá òkè, ó tún ṣọ́ wa dé padà ní apá kejì ètò ni. Àwa fi apá bíi àfihàn kí gbogbo wa o, akẹ́yìn bàbá wa, ẹ̀yin màmá wa o, ẹ̀yin grandfather, grandmother wa, great grandmother pátápátá, gbogbo olólùfẹ́ QH Radio àtẹ̀yin tẹ́ mọ̀ padà wò lórí YouTube, gbogbo ibi tí afẹ́fẹ́ tó bá ń fẹ́ lè la kí wa pé àkójọ Jímọ̀ lẹ́ẹ̀kan sí ọjọ́ tòní. A tún dé sórí ètò yìí, ètò wa, ètò current affairs. Orúkọ tèmi náà ní Bímbọ́ Ọlágbájú tó gbogbo mọ̀ sí ayé bọ̀bọ̀. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Ayé gbẹ̀ngbẹ̀.
Ẹ̀yin nìkan lè máa ń pè é.
Ok, ẹ ti fìyẹn lè fi mi nìkan.
Ẹ bá pè yóò sanwó.
Ah, ó ti tán. Káwọn abájọ táwọn ìfúnmọ́ sáfún tí wọ́n ṣe fẹ́ pè tó. Ẹ̀yin aráalé, ẹ jẹ́ ká kọ́kọ́ náà gán ìpolówó ẹyọ kan, ká fìyẹn bẹ̀rẹ̀ kí ẹ lè mọ̀ pé a ti dé sórí ètò. Iléeṣẹ́ Kiblatain, wọ́n ní ká sọ fún gbogbo ẹ̀yin aláàjì alájà tuntun tẹ̀sẹ̀ fẹ́ lọ sí àjì lọ́dún tó ń bọ̀ ìpè price àjì ti jáde o fẹ́yìn tẹ́ bá fẹ́ lọ. Ẹ̀yin aláàjì tuntun, alájà, abẹ́yìn tẹ́ fẹ́ rán àwọn èèyàn lọ sí Mọ́kà ní next year, anywhere tẹ́ bá ń gbé in the world, ẹ̀yin ẹ̀ kàn pé wọ́n pé country báyìí lẹ̀ wà, ẹ fẹ́ lọ sí hajj pẹ̀lú iléeṣẹ́ Kiblatain. Head office tí wọ́n náà, Canada ló wà. Wọ́n dẹ̀ ní branches ní Nàìjíríà rẹpẹtẹ. Wọ́n máa ń tọ́jú àwọn passengers tó bá tẹ̀lé wọn lọ, àwọn tó bá jẹ́ àwọn alálàájì alálàájá wọn. Ẹ já gbọ́ polówó yẹn náà, tá a bá gbọ́ polówó wọn tán, á wà fún yín ní phone number wọn. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn, ìrìn àjò rọrùn fún gbogbo àwọn alálàájì.
Bẹ́ẹ̀ni.
Ẹ gba fóònù nọ́mbà iléeṣẹ́ Kiblatain kẹ́yìn náà lè pè wọ́n òkè bí wọ́n lè rè nǹkan tá a sọ yẹn: +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Nọ́mbà iléeṣẹ́ Kiblatain nìyẹn. Ayé gbẹ̀ngbẹ̀.
Ìtẹ̀síwájú, Aláàjì.
Ìwà ni.
Bẹ́ẹ̀ ṣe pè mí náà ni.
Pé kìíní. Ṣé ká sọ pé ká gbọ́ lọ́n tóbi ni àbí ká yìn Jésù lógo?
Bẹ́ẹ̀ bá ṣe ní aṣọ náà, méjèèjì náà ni.
Níjẹta àbí jẹrin?
Bẹ́ẹ̀.
Mi ní parọ́ fún yín, Ọ̀rọ̀ justice for Mohbad ó sú mi because mi ò like gbogbo nǹkan máa dàrú. Ẹ rí pé gbogbo ẹ ti dàrú, gbogbo ẹ ti dàrú.
Nàìjíríà gan dàrú.
Dídàrú tó dàrú náà ló bá a dórí ọ̀rọ̀ Mohbad tá a rí justice yẹn.
Ló bá dórí.
Kí ló dé ni pé àwa tá a bá wa ń jà fún justice, a tún ti ń bára wa jà. Ẹ dákun, bó la wà ń lọ bẹ́ẹ̀? Àwa mẹ́fà kan dúró, à ń jà fún kankan náà, so àwa mẹ́fà dẹ̀ tún ti ń bára wa jà.
Nǹkan kan ti ṣẹlẹ̀ nìyẹn tí ó bá nídìí obìnrin jẹ́ kó mólú.
Mo wá wà nínú ilé bẹ́ẹ̀, ó sú mi pé ah, ọlọmọ mọ̀ jẹ́kẹ́ tí ò sí máa lẹ́nu ọ̀rọ̀ lórí olùmọ̀ kan pé wẹ́ kékú ṣèbí mo pa Mohbad, wọ́n bá ṣe kálukú sọ ẹ̀yìn náà ni ó ti yé yín. Àwa náà kàn ń try láti ṣe wọn bá tà lè ṣe náà ni. Àmọ́ ńgbà tó tó wá di lọ́wọ́ ọ̀sán yìí ni mo wá mọ̀ pé ẹni tó bá sọ pọ̀rọ̀ justice yẹn sùn òun, ẹ má bù ní tòun kó tòun yàgò fún wa, kó kúrò ń bẹ̀, àwa sì tún máa wà nínú ọkọ̀ yẹn àtúntẹ̀ iwájú.
Ẹ tó bá sùn kó mọ̀ sọ pé ó sùn kó kàn.
Nǹkan bá wulẹ̀ sọ fún wa.
Kó step aside.
Kó má wulẹ̀ sọ fún wa.
Kó máa lọ jẹ́jẹ́.
Kó ra bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan. Kó má worry, a máa fún ní feedback later. Ṣé ẹni kìíní yẹn ní tí mo rí ni pé ọwọ́ ara wọn báyìí ni wọ́n fi fúnra wọn lóògùn jẹ.
Ẹ má fóògùn bá wọn jà, fúnra wọn náà máa fúnra wọn lóògùn jẹ. Ẹ má fóògùn bá wọn jà.
Ọwọ́ ara wọn báyìí ni wọ́n fi fúnra wọn lóògùn jẹ. Ìdí ni pé wọ́n ní ẹni tó jẹ́ ọ̀rẹ́ fún yín lénìí, ó lè di ọ̀tá lọ́la. Ọ̀rẹ́ ni o lénìí tí pé ẹjọ́ ń tọwọ́ bọ́wọ́, ẹjọ́ ń jẹun, àbí ẹjọ́ ń wọ aṣọ kankan náà lọ sí party, ó lè dọ̀tá at any time. Bàbá kan sọ̀rọ̀ kan, ó ní ó lóun máa ń nífẹ̀ẹ́ sí ẹni tó bá ti jẹ́ ọ̀tá fóun tó wá di ọ̀rẹ́. Ó lẹ́ni tó ti jẹ́ ọ̀tá tó wá dọ̀rẹ́, ó lẹ́ni yóò máa ṣọ́ra, kò ní fẹ́ ṣe bẹ́ẹ̀ mọ́.
tó wá di ọ̀rẹ́ Yóò mọ bẹ́ẹ̀ni.
Ayé gbẹ̀ngbẹ̀ ẹ̀ ń dí ọ̀rọ̀ yẹn.
Bẹ́ẹ̀ni, ẹ tó sì mú ọ̀tá padà dọ̀rẹ́, òun náà mọ̀ wá rẹ̀, yóò mọ ìníwọ̀ntúnwọ̀nsì láti bá ṣe pọ̀.
Ó ní ó ní tó ń dẹ̀ mọ́
ẹ tó sì ti dọ̀tá rí tó padà kò ní fẹ́ dọ̀tá mọ́.
Ó lọ́wọ́ pé ó ti dọ̀tá rí, wọ́n dẹ̀ wá fún láàyè láti padà di ọ̀rẹ́. Ah, ó ní kò ní fẹ́ padà tó ṣe hùwà ọ̀tá mọ́.
Bẹ́ẹ̀ni.
Bàbá yẹn ní ṣùgbọ́n ẹ̀rù máa ń ba àwọn táwọn bá ń bá ọ̀rẹ́ ṣe, àwọn ò mọ àsìkò ìgbà tí ọ̀rẹ́ lè dọ̀tá. Ẹ rí i pé ọ̀rọ̀ àgbà lọ̀rọ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n náà prefer ọ̀tá tó ti dọ̀rẹ́, yóò fẹ́ wà careful pé ẹ tí mo ti rà àǹfààní àti rí second chance, but ọ̀rẹ́ táwọn ò tí ì mọ àsìkò tó máa di ọ̀tá fáwọn, wọn ló máa ń já wọn láyà. Ọ̀rọ̀ Yomi Fábíyì ni mo ń lọ tí mo ṣe lo àpẹẹrẹ ọ̀rọ̀ yẹn. Pẹ̀lú gbogbo ariwo táwọn èèyàn ń pa lórí Mr. Yomi Fábíyì, èmi gangan ti sọ ìrètí nù lórí ẹ̀gbọ́n yẹn pé ó dàbí pé bọ́yọ̀ ọ̀rọ̀ yẹn ti fẹ́ ní bákan míì nù. But ẹ jẹ́ ká sáré kí àwọn tó ti wọlé. Ẹ káalẹ́ o, ẹ kú ètò. Mo kí gbogbo ilé wa, ayé gbẹ̀ngbẹ̀ àtàlájì.
Gbogbo ilé ń kí yín padà.
Mrs Oni látẹ̀kìtì, akínyìn o, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ máa.
Ambassador láti South Africa.
You are welcome.
Ẹ ṣé gan ni o, ẹ káàbọ̀ sórí ètò. Akí Mr Seun Àjùmọ̀bí láti New York City lamẹ́ríkà.
A kí wọn káàbọ̀.
Mọ̀mọ́ yanyan.
Mọ̀mọ́ yanyan, ẹ Ẹ káàbọ̀ sórí ètò.
Mọ̀mọ́ yanyan. Chief Mrs Adébọ́lá Harrison Ọbáfẹ́mi.
Ọbáfẹ́mi.
Ẹ káàbọ̀ sórí ètò. Àwa kí àǹtí Fadékẹ́mi o.
A kí wọn káàbọ̀.
Pé wọ́n káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ni.
Akí bàbá àdínní QH Radio, Alhaji Tajudeen Adio.
A kí wọn káàbọ̀. A kí wọn káàbọ̀.
Akí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò. Mrs Susan Ogunaike láti California.
A kí wọn káàbọ̀ sórí
Mr Rafiu Ismaila láti China.
A kí wọn o.
Mr Samuel láti Dubai.
A kí wọn káàbọ̀.
Mr Ọpẹ́yẹmí láti Real Madrid ní Spain.
A kí yín káàbọ̀.
Adẹ̀kí Mrs Bashir láti Switzerland, Mrs Margaret Agboola láti UK, Great Grandma láti UK.
A kí wọn káàbọ̀.
Bí àwọn èèyàn bá tún ṣe ń wọlé, a máa forúkọ wọn hàn. Ọ̀rọ̀ náà jáde náà bá ní àdúrà ti sọ irú ikú tó pa Mohbad o. Ah, ṣe ń pé láwọn àsìkò tá a bá ti gbọ́ rúròyìn bẹ́ẹ̀ yẹn, a kàn rò pé wo ẹ tó gbé àwọn àsọdùn yín dé nìyẹn jàre, pé ẹ má ní wá lára. Ṣùgbọ́n nígbà tí mo wá tẹ̀lé ọ̀rọ̀ àgbà tó ní téèyàn bá ń fẹ́ jẹ gúgúrú, èèyàn sọ pàkọ́ sókè, kọ̀sẹ́ntì yẹn bídà tó fẹ́ jẹ gúgúrú tí yóò máa dà báyìí. Ẹ bá fẹ́ jẹ gúgúrú tó fẹ́ wọ́n gúgúrú sẹ́nu, ọ gbọ́dọ̀ ṣe báyìí.
Máa rò pé ta ló sọ̀rọ̀ yẹn, ibo lẹ ti gbọ́? Because ọ̀rọ̀ tá a bá máa tẹ̀lé, à ń láti béèrè pé báwo ló ṣe wá. Ọ̀rọ̀ tá a bá máa tẹ̀lé, à ń láti béèrè pé báwo ló ṣe wá. Ẹkún ètò sà, Mrs Olóòtú láti USA.
Akíwọn káàbọ̀.
Ẹ káàbọ̀ sí orí ètò, akínyìn máa pẹ́ káàbọ̀. Mr Ramon láti Dublin, ẹ káàbọ̀ sórí ètò sà, ẹ ṣeun.
Akíwọn Ẹ ti lẹ́bi mi ò pé ṣe àkàlẹ́lúyà ni.
Ẹ̀ẹ́n tí ngbà bá dìlì fa ọ̀rọ̀ yẹn tán, ẹ̀yin lẹ́wàá sọ fún mi bóyá hallelujah ló jẹ́ mọ́ ní àbá aláwa kwa.
Abala ọ̀pá.
Alájà ní mọ̀ṣáhùn, ẹ káàbọ̀ sórí ètò mọ́mì. Now, nínú analysis kan tí Yomi Fabiyi ṣe ń pàwọn yẹn ti sọ̀rọ̀ ìtìnú lórí ẹ̀. Ibẹ̀ mo ti lu ọ̀rọ̀ pé ọ̀tá lè padà dọ̀rẹ́, ọ̀rẹ́ lè di ọ̀tá. Bó tiẹ̀ jẹ́ pé títí dọ̀la ní Yomi Fabiyi sọ pé lọ́dọ̀ títa wọn, àwọn mọ̀ pé no justice làwọn wà.
Táwọn kan ò dẹ̀ rí bẹ́ẹ̀ látọ̀dọ̀ ẹ̀.
Àwọn kan dẹ̀ sọ pé àwọn ò rí gẹ́gẹ́ bí ẹni tó ń jà fún justice mọ́, but I believe pé n tí ò bá yéèyàn, ó yé Ọlọ́run Ọba. Alájà Bùnmi àti ìyá àwọn boys, ẹ káàbọ̀ sórí ètò láti Amẹ́ríkà. Ọlọ́wọ́ bọ́tìnì akínyìn, ẹnjìnì Akínọlá. Mr Yomi Fabiyi ní ẹ̀ wà lórí live program. Wọ́n làwọn ò mọ̀ pé àbúrò Mohbad gọ sí under comment section. Wọ́n láṣọ ń gbọ́ gbogbo táwọn ń sọ, gbogbo bọ́n ṣe ń pariwo pé àwọn need video evidence láti fi hàn gbogbo àwọn nǹkan táwọn rí nínú CCTV, káwọn fi hàn gbogbo aráyé. Wọ́n láfi tó lóhùn tí ọmọ náà message àwọn, ìyẹn àdúrà, wípé òun fẹ́ send, ó ní ká lọ wọnú DM wọn pé òun ti send fídíò kan sínú DM wọn. Ǹjẹ́rú fídíò wo ni? Fídíò bí Wùmí bó ṣe ti brọ́dà òun tó ṣubú, tó forí fọ́ orí tiles nílẹ̀ẹ́lẹ̀.
Allahu Akbar.
Ṣálà àgbà ló jẹ mọ́.
Ẹ mọ̀ sọ̀rọ̀ nípa aláàjì.
Wọ́n ló send fídíò yẹn tán, ó sì ṣe goodbye. Mo á rí i pé the next post tí ó tẹ̀lé tí Mr. Yomi Fabiyi post ni pé kíkó trust àwọn o, àwọn máa make sure pé àwọn tètè bá ké gbàjáde sọ́dọ̀ ọlọ́pàá pé ẹ tètè máa protect àdúrà o, kó mọ̀ jẹ́ pé threatening gan-an ni ò jẹ́ kó ti sọ̀rọ̀ láti yẹjọ́ yìí. Báwọn kan tó ṣe ní àdúrà kan ló sọ̀rọ̀, kì í ṣàdúrà, distraction nìyẹn, ẹ má dá wọn yẹn lọ, ẹ fi ẹsẹ̀ gbẹ kan. Yomi Fabiyi ló post ẹ̀. Kí Yomi Fabiyi tó post irú nǹkan yẹn, ó ti rí àrídájú ẹ̀.
Káwọn ká tó lè jáde pa máa sọ níbí.
Bìkọ́ kápẹ́ nìkan ló kàn sọ fún wa, àní tẹ̀lé. But Yomi Fabiyi ló post ẹ̀ fúnra rẹ̀ wípé àdúrà yọjú sórí post, ó dẹ̀ sọ fún un pé fídíò bí Wùmí ṣe push ẹ̀gbọ́n òun tó forí fọ́lẹ̀ lórí tiles. Tá a bá wá gbàgbé, ṣe àmọ́ àwọn oní hip hop wọn ti fa nǹkan yó. Kì í ṣe pé wọ́n ti Mohbad bóyá kò ní oúnjẹ ẹnu, ṣùgbọ́n yóò ti high.
Alájẹ mẹ́jà gbàgbé pé ṣó ló ti dé ńjọ́ yẹn.
Ṣé o ló ti dé?
Kọ́dẹ̀ tó gorí stage perform.
Wọn ti high.
Wọ́n ti bẹ́ẹ̀ ni.
So ó mì pé ara lè fúyẹ́. Ẹ wá mọ wo nǹkan táláìmọ̀ kan fi ń ṣera ẹ̀ tó pọ̀.
Alájẹ kára gan mọ̀ fúyẹ́ gan tán bá tí yàn.
Unexpectedly.
Wọ́n dẹ̀ sọ pé kó lọ fi ẹ̀yìn orí gan gbálẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn lè gbà.
Ẹ wá wo nǹkan táláìmọ̀ kan fi ń ṣera ẹ̀ tó pọ̀ o. Ǹjẹ́ ẹ mọ̀ pé àbá ti mẹ́nu kó lórí ọ̀rọ̀ Mohbad yìí, tó bá jẹ́ pé Wùmí kan jáde pé à ń jà, mo wá tì ó ṣubú.
Ǹjẹ́ pé yèyé ọkì máa ń tẹnu mọ́rọ̀ yẹn?
Pé kó jáde kó kàn jẹ́wọ́.
Kó wá jáde kó kàn jẹ́ pé báyìí ló ṣẹlẹ̀, wípé àwọn abiyamọ gan tún wá lè support ẹ pé ah, iṣẹ́ èṣù ni.
À ń jà ní o. Kódà wọ́n sọ, ẹnìkan sọ́njọ́ kan pé kó jẹ́ pé Wùmí tiẹ̀ wá fọ́ ní nǹkan lórí, à ń jà ní o, bó ṣe fẹ́ fọ́ mi, mo wá yẹ, èmi náà wá fọ́, àwa dàbí self defence.
Ìmọ̀ pé ibi tí ó padà já sí ni.
Ní tó wá jọ bẹ́ẹ̀, bí mo ṣe gbọ́rọ̀ yìí pé àdúrà send fídíò bí Wùmí ṣe ti Mohbad tó forí fọ́ orí tiles nílẹ̀ẹ́lẹ̀, mo wá rántí ọ̀rọ̀ méjì kan. Spending sọ ní kóòtù pé kán lọ bí àdúrà léèrè.
Léèrè. Alájì bàtà ṣètò ọ̀rọ̀ sọ pé Spending kò jẹ̀bi o.
Kò jẹ̀bi.
Ó ti sọ̀rọ̀ débi tá a fi rò tọrọ pé ẹbí àdúrà.
Ẹ mọ tẹ́ ṣe, Spending ti lè pass.
Bẹ́ẹ̀ ni.
Ẹ lọ bu àdúrà so.
Àdúrà ní striker.
Ní strike, ẹ bu so.
Ẹ bù so.
Nítorí ṣẹlẹ̀ ṣe bí mo ṣe gbé kinní yẹn báyìí, àdúrà ni mo gbé fún. Ẹ lọ bí àdúrà.
Ọ̀rọ̀ kan tí mo rántí nìyẹn. Mo tún wá rántí ọ̀rọ̀ kejì kan, òun lọ̀rọ̀ tí ìyá Mohbad sọ.
Ẹ ṣeun.
Ìyá Mohbad ní tẹ́ ẹ bá lòun ló pa, mo gbọ́ yẹn.
Mo gbọ́ yẹn o, bẹ́ẹ̀ bá lò ló pa, mo gbọ́ yẹn.
Ṣùgbọ́n kò gún pa.
Gún pa.
Àṣé lóòótọ́ Wùmí ò gún pa.
Aláàjì tí bàjẹ́ pé ní káwọn máa ṣépè lórí ètò yìí.
Ẹ fẹ́ ṣépè láàárọ̀ yìí.
Ìyá Mohbad deserve ìpè, nítorí kò sí nǹkan kan tí àdúrà lè ṣàlàyé fún Yomi Fábíyì tí ìyá Mohbad ò mọ̀ sí.
Ah no, definitely, ah, dáadáa.
Kí ló mú ìyá Mohbad kúnlẹ̀ ní corona ẹ̀pẹ̀ tó ń bẹ àdúrà níta? Kí ló ń bẹ fún?
Ṣé wàá rí i pé ẹnìkan tó wá ń blame Yomi Fábíyì pé kò yẹ kó tí ì gbé kí, ah, ẹ wá mọ̀mọ́, ṣé ẹ fẹ́ jẹ́ kí wọ́n gẹ́rù Yomi Fábíyì ni? Kí gan la fẹ́ kẹ́ ní í ṣe gan? Bí ó bá tó gbé síta, àwọn yóò tó ní ọ̀yẹ́ kó gbé síta.
Kò sí tó bá aráyé ṣe tó tó máa ráyé lọ́rùn.
Bó ṣe gbé síta yẹn pé àdúrà wá sórí comment section, wọ́n wá ní kò wọnú DM òun, òun ti send fídíò kan sí i, fídíò bí Wùmí ṣe ti ẹ̀gbọ́n òun tó forí fọ́lẹ̀ lórí tiles. Mo wá rántí ọ̀rọ̀ ìyá Mohbad tó ní tẹ́ ẹ bá lòun ló pa, mo gbọ́ yẹn.
Mo gbọ́ yẹn, ṣùgbọ́n
ṣùgbọ́n kò gún pa. Ayé gbẹ̀ngbẹ̀ tó ẹ sọ̀rọ̀ díẹ̀ lórí ọ̀rọ̀ yìí.
Ẹ ṣeun lẹ́ẹ̀kan sí i. A kí gbogbo ara àlè pátápátá o. Ká kọ́kọ́ máa bá pa bí ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, a tún wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, torí Aláàjì sọ pé bóyá kàlùlíà ni, bóyá àṣàláwà gbà.
Torí mi kò tí ẹ fẹ́ yé mi mọ́ báyìí.
Lápá bíi ká kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé
À ń bọ̀ wá ṣojú òpó lẹ̀ o.
Aláàjì, gbogbo tí ó ṣẹlẹ̀, pàápàá jùlọ tá à ń gbé yẹ̀wò báyìí, ìyẹn ti fi hàn wípé àdúrà àwọn abiyamọ lórí ọ̀rọ̀ ikú justice for Mohbad ó ń gbà. Àdúrà gbogbo abiyamọ pátápátá lórí ọ̀rọ̀ ikú Mohbad tí wọ́n ń wá justice fún ó ń gbà. Ẹkún tí àwọn abiyamọ ń sun ní gbogbo ìgbà lórí ọ̀rọ̀ justice for Mohbad ó ń gbà, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ wípé à tá bá fẹ́ rí justice, àfi tí Wùmí nìkan bá sọ̀rọ̀. Ṣùgbọ́n àti wá gbàgbé pé nígbà tí ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀, Wùmí nìkan kọ́ ló wà nínú ilé o, àwọn kan ní wọ́n jọ wà nínú ilé. Pẹ̀lú ohun tá à ń gbéyẹ̀wò lọ́jọ́ tòní tí àdúrà fi lé Yomi Fábíyì lọ́wọ́, lálàkọ́kọ́, àkọ́kọ́ kí Yomi Fábíyì pé wọ́n kú iṣẹ́, àkíwọ́n kú iṣẹ́, bó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ tí Yomi Fábíyì bí ẹni pé wọ́n ti fẹ́ máa gbàbọ̀dè fún justice for Mohbad, ṣùgbọ́n ní apá ohun tí ó tiẹ̀ ṣẹlẹ̀ yìí, àkí wọn pé wọ́n kú iṣẹ́. Ìdí tí mo dẹ̀ fi ń kí Yomi Fábíyì kú iṣẹ́ ni pé one, ẹni tó fi iṣẹ́ tiẹ̀ lẹ̀, tó fohùn tiẹ̀ lẹ̀, tó ń gbọ́ tẹni ẹlẹ́ni, Ọlọ́run ló ń bá gbọ́ tiẹ̀. Ìyẹn ní ìkejì. Ọ̀pọ̀lọpọ̀ nígbà ní Yomi Fábíyì ti fẹ̀mí ara ẹ̀ wéwu látàrí pé wọ́n fẹ́ mọ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nínú ilé Mohbad. La ṣe ń kí wọn pé wọ́n kú iṣẹ́. Ẹlẹ́ẹ̀kẹta bẹ́ẹ̀ náà ní pẹ́ pẹ̀lú gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn ti sọ, èébú ni eléyìí tọ̀hún ni, wọ́n relent lórí pé àwọn náà wà lórí justice for Mohbad. Ọ̀rọ̀ wọn dàbí pé wọ́n àgbọ́ ariwo ọjà, wọ́n ń ṣe ohun tán fẹ́ ṣe. Pẹ̀lú fídíò tí àdúrà send sí Yomi Fábíyì, Alhaji lálá kọ̀kọ́, mo mọ̀ pé kí Yomi Fábíyì kan tó lè deliver fídíò yìí lórí social media, mo mọ̀ pé Yomi Fábíyì náà máa ní àwọn ọlọ́pàá kan tán trust pẹ̀lú ara wọn pé ẹni báyìí ṣe pé Alhaji, kò sí báwọn ọlọ́pàá Nàìjíríà ṣe lè burú tó, wọ́n máa lé àwọn nìkan tán jọ lẹ̀pọ̀ tán máa trust pé mo trust ẹni yìí. Kó tó lè di pé Yomi Fábíyì máa gbèrú fídíò yìí jáde sórí social media nípa fídíò tí àdúrà send sí wọn, mo mọ̀ pé wọ́n á ti employ àwọn ọlọ́pàá bóyá bíi méjì àbí bíi mẹ́ta ká máa wọn secure àdúrà, torí Alhaji, ká máa pààrọ̀ tànà wájọ pẹ̀lú ohun tá à ń tírètì yìí, pẹ̀lú fídíò tó jáde tí Yomi Fábíyì gbé jáde.
Ìròyìn míì tó ti jáde.
Ẹ̀mí àdúrà wà nù ewu.
Ìròyìn míì tó ti jáde, ayé gbẹ̀ngbẹ̀. Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn èèyàn kan ti ń sọ fún wa lábẹ́lẹ̀ pé àdúrà kan ló ṣe kinní yẹn, òun kan ló ṣe kinní yẹn? Yomi Fábíyì ti release lẹ́tà sí ọ̀dọ̀ àwọn kí ló ń pè àwọn Deputy Commissioner of Police State Criminal Investigating Department, SCID.
Alhaji, Kẹ́ ẹ tó ka àkàtà fẹ́ ka jáde, ẹ jọ̀wọ́, fẹ́ fi ìṣẹ́jú kan kí n fi sọ̀rọ̀ kan lórí ibi. Tá a bá ń gbé program sílẹ̀ àbí tá a bá ń sọ̀rọ̀, àwọn kì í ṣe blogger o, àwọn kì í ṣe TikToker, influencer o. Iṣẹ́ rédíò là ń ṣe. Iléeṣẹ́ rédíò dẹ̀ ní òfin. Ó ní ọ̀pọ̀lọpọ̀ fi máa ń rí pé kì í ṣe gbogbo tẹ́ bá ń rí lórí táwọn blogger bá ń pariwo jáde Làwa ń gbé jáde níbí.
Lẹ́mọ̀ tẹ̀lé. Ah, ni mo fi gbóṣùbà fáwọn ìyá àti bàbá kan, gbogbo tí ẹ bá gbọ́, wọ́n á rọra farabalẹ̀ kan, wọ́n á gbọ́ tí wọ́n ń bí.
Kì í ṣòun làwa ń gbé jáde níbi kó tó lè pé a lè gbé nǹkan kan jáde. Ìyẹn ni pé àti fínúfíndọ̀, àti gbàgbòrò, àti gbàtà, àti gbálé. Mo fẹ́ lè sọ wípé nígbà tá a parí òtún lẹ́ẹ̀kan, Alhaji sọ pé láìpẹ́ láì jìnnà à ń padà bọ̀ ní
Ìwádìí ló jẹ́ apẹ́.
Ìwádìí ló jẹ́ ká pẹ́ torí Ó nírú nǹkan tá a lè gbé jáde lórí afẹ́fẹ́.
Ká farabalẹ̀.
Iléeṣẹ́ rédíò kì í ṣe pé tá a bá sọ̀rọ̀ tán lórí yóò wá dọ́là wà ní ẹjọ́, ẹ má bínú o, ohun tá a sọ lánàá kò rí bẹ́ẹ̀. Iléeṣẹ́ rédíò rí bẹ́ẹ̀.
Yomi Fábíyì ní lórí ikú tó pa Mohbad, Ọládùúrà lọ́ba, ó ní ó ti jẹ́wọ́ pẹ̀lú àwọn fídíò clip kan. Ọlọ́nà méjì ni àdúrà pín ọ̀rọ̀ yẹn sí. Ó dẹ̀ fi lẹ́tà yẹn, ó fi kí àwọn ọlọ́pàá pé wọ́n kú iṣẹ́. Bí ọ̀rọ̀ tẹ́ sọ pé gidi máa wà nínú ọlọ́pàá, tọ́lọ́pàá bá jẹ́ 100, gidi bẹ́ẹ̀ lè kódà kó jẹ́ mẹ́ta.
Màá rí tèmi nù wọn.
Kọjá a lè rí 97 kan máa dàbọ̀ kẹ́ rí mẹ́ta tó dá ń bẹ̀. Yomi Fábíyì kọ́kọ́ kí wọn, ó ní ṣùgbọ́n jíjẹ́wọ́ tàdúrà jẹ́wọ́ through TikTok òun tó ń wò, ó ní kì í ṣe pé bọ́yọ̀ fẹnu sọ. Ó ló ti send 3 minute video sóhun. Ó ní but nítorí náà ń wò nínú fídíò yẹn ni pé àdúrà ní time yẹn, òun ni Wùmí ti Mohbad tó forí fọ́lẹ̀. Yomi Fábíyì wá ní ibi tí fídíò yẹn parí sí, ó fẹ́ rú òun náà lójú. Ipò wọn á wò pé ariwo pọ̀ gan nínú fídíò yẹn, ariwo pọ̀ gan. Òun wá pé ìwádìí kan tó kù tó fẹ́ ṣe ni pé òun fẹ́ wò pé ṣé ìjà tí wọ́n jà tó fi kú ni àbíjà tó ti jà tẹ́lẹ̀. Ṣùgbọ́n Mohbad àti Wùmí ló wà ní fídíò yẹn nínú ìjà tá à ń sọ yẹn pé ṣùgbọ́n ibi tí fídíò yẹn parí sí dùn ó dùn òun. Ó lọ́mọ yẹn dẹ̀ sọ pé òun máa release full video. Ó ní full video yẹn ló máa wá sọ ètò ìṣẹ̀lẹ̀ gangan. Ó ní because ọmọ yẹn, ó lóun kọ́kọ́ sọ fún pé òun doubt ẹ̀ pàdúrà kò. Ó ló wá send 3 minute video ìjà Mohbad àti Wùmí. Ọlọ́wà lòun sì máa send full video sóhun. Ẹ continue ọ̀rọ̀ yín bí yẹn tó ṣe ń jáde ń sìn, mo ṣe rí ń sìn.
Màá mú díẹ̀ náà tẹ̀ sọ nísìnyí pé bóyá ó lè jẹ́ ìjà tó ti ń jà tẹ́lẹ̀ ni, Alhaji. Kò lè jẹ́ ìjà tó ti ń jà tẹ́lẹ̀ ní àdúrà máa send.
Ẹgbẹ́ Yomi náà fẹ́ claim, wọ́n fẹ́ clear ara rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan yẹn.
Ara ẹ̀, Bẹ́ẹ̀ ni bọ́.
Ó lóun dáùtù àdúrà pé bóyá àdúrà kan ló ń bóun sọ̀rọ̀. Ọlọ́wà ní kò mọ̀ wọ̀rí. Ó wá send 3 minute video ìjà Mohbad àti Wùmí. Ọlọ́wà ló máa send full video later. Ó lóun dẹ̀ promise ẹ̀ pé ìwọ̀nba ọlọ́pàá bíi méjì mẹ́ta tóun mọ̀, òun máa make sure pé wọ́n secure ẹ̀.
Tí àdúrà bá fi sọ pé ó máa send full video, ìyẹn ni pé kì í ṣe ìjà tó ti ń jà tẹ́lẹ̀ ló send sí Yomi Fabiyi. Torí ẹ̀ mo fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi pé Alhaji, àdúrà ń gbà o, kábàrò bẹ́ẹ̀ àdúrà ó gbà. Àwọn tó bá dẹ̀ jókòó síbi kan tó bá dẹ̀ sọ pé kì í ṣe àdúrà ló send ẹ̀, ìyẹn ni pé àti ìmọ̀ nǹkan tá à ń lé nínú justice for Mohbad. Bẹ́ẹ̀ ni. Ṣẹ́rí látàrí fídíò kékeré 3 minutes tẹ́ ń sọ igan tí ó jáde, Alhaji, kó tó di ọ̀sẹ̀ tó ń bọ̀, àwọn àṣírí kan máa tú jáde. Nítorí pé bóyá àdúrà tá à ń sọ yìí, òun náà ti jókòó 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 títí pé kí lèrè mi nínú ẹ̀gbọ́n mi tí wọ́n pa tóun ò rí nǹkan kan mú jáde ń bẹ̀.
Pé ẹ wo tóun ọba kúkó yá kú.
Tí ó bá ṣẹlẹ̀ kó kúkú ṣẹlẹ̀ pé kí lèrè òun.
Bọ́yẹ̀nu lásán náà fi promise wọn àtòun àtìyẹ́ tó ti dè wọ́n mọ́lẹ̀.
Ẹnu àti threat. Torí wọn lè fẹnu lásán promise wọn, Alhaji, ẹnu máa wà ń bẹ̀ àti threat, torí pé nígbà tó wà ní coroner inquest, Kí ni ìyá Mohbad fa àdúrà lọ ṣe ń ta tó kúnlẹ̀ tó ń sọ fún?
Ṣé ẹ rí i pé ààrẹ lọ́mọ yìí ti ń bẹ́ síta yìí?
Bóyá bẹ́ẹ̀ ni ẹ ti ń sẹ.
Bóyá bọ́kàn ronú pé ẹ wá, kò sí tí wọ́n ṣẹlẹ̀ járe.
Má jẹ́ kán gbẹ̀mí ẹ o, má sọ nǹkan kan o.
Ah, pé wo ah kí gan ni gan.
Ṣé irú ìyá tó bí ọmọ ló yẹ kó mọ sọ̀rọ̀ ilé ìfàbúrò olóògbé? Bóyá ọmọ tá à ń sọ yìí, ó náà lọ rí aláàjì, bóyá àwọn ọ̀rẹ́ tó máa ń bá rìn tẹ́lẹ̀, bóyá wọ́n ti ń yẹra fún látàrí pé ìwọ ti torí àwọn òbí kan náà mọ àwọn òbí, àwọn ọ̀rẹ́ tó bá jọ rẹ̀, àwọn òbí tí wọ́n tán dẹ̀ mọ̀mọ́, wọ́n á máa jẹ́ kọ́mọ wọn yẹra kúrò lọ́dún ẹ̀ yìí pé ìwọ tó mọ kú tó pa ẹ̀gbẹ́ ẹ̀ tó dẹ̀ dákẹ́ tó sọ látàrí kíni kíná fẹ́ gbélé ẹ lọ́wọ́.
Ẹ
Kò sí tí ó lè ṣẹlẹ̀. Bóyá àdúrà náà ti bá a débi pé òun ò lọ́rẹ̀ẹ́ mọ́.
Ẹ̀rí tó lóun fẹ́ kọrin jò ní wọ́n ti sọ pé à ó lè blow pẹ̀lú bó.
Bóyá gbogbo ibi tó ń rìn sí, bóyá bí ìwọ̀sí, bí èpè ló ń rí gbà bẹ́ẹ̀.
Lọ jẹ́wọ́ tó pa ẹ̀gbọ́n ẹ̀ kó rí ìtura.
Aláàjì ẹlẹ́ran rabi tiwa náà lòun náà, bóyá bóun náà ṣe ń sùn tó ń jí, bóyá nínú oorun tó ń sùn, bóyá nira ló ń bá jáde ń bẹ̀, bóyá Mohbad ló ń rí lójú oorun. Kò sí tí ó lè ṣẹlẹ̀.
Evangelist Stephen, ẹ káàbọ̀ láti láti UK.
Mọ̀ṣẹ́ dẹ́mi mi légbodò ó dákẹ́, ó sọ̀rọ̀. Bóyá Mohbad, bóyá spirit Mohbad kò jẹ́ kádùrà náà sinmi. Ó ti ń lọ ọdún 2 báyìí, so tó fi mú àdúrà lè send fídíò yẹn, àmọ́ ọ̀rọ̀ tá ń sọ lọ́wọ́ lórí program yẹn gbà yẹn tó tọ̀ọ̀ṣì ẹ̀.
Wọ́n ní àní Yomi Fabiyi ó ló ti dúró sórí comment yẹn ti pẹ́.
Alhaji, ó má dàbí pé kéèyàn wà ní church ńgbà mi tí pastor bá ń preach, á dàbí pé àbí pastor ẹ má ṣe rí mi ni.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ọ̀rọ̀ kan wà tó máa ń touch èèyàn tí mo ti wo fídíò àfàmù èdè kan rí tí wọ́n ń sọ̀rọ̀, ó touch àwọn èèyàn gan. Mo dẹ̀ wo fídíò yẹn, máa kán dẹ̀ dìde, ó dẹ̀ lọ bá ẹ tó wà lẹ́gbẹ̀ẹ́ àfàmù èdè pé òun lọ̀rọ̀ yìí ń bá wí. Àfàmù èdè òsì wọ́n sì mẹ́ni rí. So bóyá inú ọ̀rọ̀ tó ń sọ lórí TikTok yẹn, ó àárín yẹn lè gbàbẹ̀ touch àdúrà pé ẹ wá o, kí là ń gbé gan, kí là ń jù.
Ntí ó bá ṣẹlẹ̀ kó yá ṣẹlẹ̀.
Ẹn tó kù yìí, ọmọ ìyá ọmọ ni, ẹ̀jẹ̀ ọmọ ni, ẹ̀gbọ́n ọmọ ni. Bóyá wọ́n ti promise ẹ̀ títí títí tí promise ò jáde.
Ntí ó ṣẹlẹ̀.
Wọ́n promise ẹ̀, wọ́n threaten ẹ̀. Meanwhile, ìyàwó olóògbé tá a ti ń sọ yìí, òun ti mú bó ti ń ṣe business ẹ̀. Àdúrà ní bóyá òun lè rìn síwájú, òun ò lè rìn sẹ́yìn, kò dẹ̀ sí bó ṣe lè jẹ́. Ó náà láwọn ọ̀rẹ́ ẹ̀ tí wọ́n mọ̀ sọ pé wá èyí tí mọ́mi wá sọ ni o, wọ́n ní ká má bẹ̀rìn mọ́. Wọ́n ló mọ ikú tó pa brọ́dẹ̀, oṣù wà lára àwọn tí ò fẹ́ jẹ́ kí wọ́n mọ ikú tó pa brọ́dẹ̀ á lè sọ.
Mọ́mí wa, Grandma Ọláníyan láti Houston, Texas, ẹ káàbọ̀ sórí ètò.
Sọ nípa fídíò tó send, 3 minutes fídíò yẹn, kì í ṣe bóyá fídíò tó kàn ń já tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni, ó send fídíò kan fi mọ̀ ẹ́ pé bó ṣe ṣẹlẹ̀ rèé. Ní tó bá fi lè mú jáde sọ pé ó máa send another full video, ìyẹn ni pé kì í ṣe ìjà kan tó ń já tẹ́lẹ̀. Ìyẹn tó ṣẹlẹ̀ ló fẹ́ send, ìyẹn tí ó tún padà send jáde, aláàjì, ó máa burú jáde.
Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé kí Yomi Fabiyi tó take care up, tó ṣẹ̀ wá kọ lẹ́tà sáwọn ọlọ́pàá pé òun ti receive ẹ o, ìjà Wùmí àti Mohbad dẹ̀ ní ìjà tí ọmọ ìsẹ́ndì sóhun.
Sáwọn ọlọ́pàá, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
But ọmọ ì promise full video later. Ẹ̀yin aráalé, ẹ jẹ́ àfẹsẹ̀ kan délé iṣẹ́ OEA. Tá a bá padà dé, ayé bọ̀bọ̀ máa round up ọ̀rọ̀ tiwọn. Á wà padà sọ́dọ̀ ẹ̀yin aráalé pé ojú wo lẹ fi wò ó eléyìí tá a tó gbọ́. Nfa bí mo ṣe gbọ́ bí ìgbà tí pé kinní yẹn ló tún jí mi padà sínú justice.
Bẹ́ẹ̀ ni.
Ó ti sú mi jẹta. Ìjà tí wọ́n ní gbogbo èèyàn ń jà, wọ́n ti ẹ̀ ní program kan bẹ tí ẹ ń mú bàbá Mohbad sáàrin báyìí, wọ́n ní gbogbo àgbáyé wa ń béèrè béèrè. Brain bàbá yìí ò lè gbé gbogbo kinní yẹn abẹ́ get. So tá a bá dé láti lè ṣe OEA, ẹ má gbàgbé pé gbogbo ẹ̀yin tẹ́ bá ní challenges kan nínú ìlera ara yín, gbogbo àwọn product, àwọn egbògi tó bá ń jáde láti lè ṣe OEA, òun ni kẹ́ máa rà, kẹ́ ẹ̀ máa gbé lura. Ẹ rí i pé tẹ́ bá ń lò, ara yín ó máa jí pépé. Gbogbo tó bá ti dàbí àìsàn tàbí àrùn, ẹ lọ fọkàn balẹ̀. Ẹ jágbọ́ polówó wọn, à ń padà bọ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound.
Along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA Herbs and Shrub Spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Tó a kí gbogbo ẹ̀yin pé ẹ káàbọ̀ padà láti abala ìkéde àti ìpolówó ọjà.
A kí wa.
Ẹ fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA òun rèé: +34 603840850, +34 603840850, +34 603840850. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ayé gbẹ̀ngbẹ̀, ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
Alhaji.
A máa wá síjú òpó lẹ̀ láìpẹ́. Àǹtí Òrékè, ẹ káàbọ̀ sórí ètò.
Àwọn tó bá ń dá ọtí pé Alhaji tẹ́ ẹ gbọ́ yẹn kì í ṣàdúrà ní kì í ṣàdúrà.
Ah, kán dákun.
Nígbà wo lẹ tó wá fẹ́ ròótọ́?
Kán má distract wa, kán má distract.
Nígbà wo lẹ tó fẹ́ ròótọ́?
Èmi kọ́ mo gbọ́, Yomi Fábíyì ló gbọ́, òun ló dẹ̀ gbọ́, Yomi Fábíyì lórúkọ.
Nípa fídíò 3 minutes tó jáde yìí, a máa máa rí new development láti ọ̀sẹ̀ tó ń bọ̀ lọ.
Ìdààmú tún ti padà sọ́dọ̀ àwọn anti justice o.
Even nípa 3 minutes video tó jáde, inú bàbá Mohbad ó dùn díẹ̀, inú wọn máa yọ díẹ̀ sàdúrà wípé ah, tọ́mọ tẹ̀ fi lè send fídíò díẹ̀ báyìí, inú wọn díẹ̀, inú bàbá Mohbad tún máa yọ díẹ̀ sí àdúrà.
Sí ọmọ náà ṣàdúrà.
Bẹ́ẹ̀ ni. Ṣẹ̀wárí fídíò tádúrà wa send Yomi Fábíyì, Alhaji, ó ti fi gbogbo ara hàn pé Mohbad wà ẹ àdúrà wà ní under threat.
Láti yẹjọ́ yìí.
Ipe gbogbo tó bá ṣẹlẹ̀ nílé, wíwo lẹ́nu awó wo kò gbọdọ̀ sọ ní tó ṣẹlẹ̀. Ètò wa fi mú dàrú sáà ń sọ ní police station pé àdúrà ló ẹ̀ ń bá mu ẹ̀gbẹ́ ẹ̀, wọ́n ti fi àdúrà sí under threat. Ẹ máa rí nípa ẹ̀ǹbá míì gan, àdúrà ṣì máa sọ̀rọ̀ jáde. Àdúrà, nǹkan máa ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ tó ń bọ̀, kọ́ ló máa pa gbogbo wa.
Àmín, àmín.
Bí ọ̀sẹ̀ tó ń bọ̀ ní gbogbo ẹ̀ máa níyànjú. Torí pẹ̀lú 3 minutes video tó jáde yìí tí Yomi Fabiyi dẹ̀ ti kọ lẹ́tà sáwọn ọlọ́pàá. Ẹ̀bẹ̀ làwọn ń bẹ àwọn ọlọ́pàá wa ká máa ṣe follow, ká máa fail wa.
Second chance yín lélẹ́yìí o.
Ká máa fail wa lálàkọ̀ọ́kọ́, ká bá wa secure àdúrà, kí nǹkan kan máa ṣe àdúrà, ká bá wa secure kí nǹkan kan máa ṣe. Secondly, fídíò tọ́mẹ̀ bá lọ send jáde, ká mọ̀ lọ bá wa ṣe ní rìbá rìbó, ká bá wa take action lórí ẹ̀. Torí tá à ń wá látijọ́ ẹ̀ náà ní evidence ipe kí ló pa Mohbad nínú ilé.
Pàápàá jùlọ látọ̀dọ̀ irú àwọn èèyàn bí àdúrà yẹn.
Bẹ́ẹ̀ ni, torí tó bá jẹ́ pé aláìjọ jẹ́ pé fídíò ìbóyá ọwọ́ ara àtàkùn ló ti wá, spirit mi ò ní treat program yìí. Bàbá lọ jẹ́ pé ọwọ́ àdúrà ló ti wá, àbúrò Mohbad tẹ́jọ́ ń sùn, tẹ́jọ́ ń jínú ilé, tí spending dẹ̀ sọ ní kọ́ọ̀tì pé iye tó ọ̀rọ̀ tó kù yìí o, ẹbí àdúrà. Ó wá jẹ́ pé àdúrà wa release fídíò fún Yomi Fábíyì. Ah, Alhaji, nǹkan máa ṣẹlẹ̀ láti wọ́n sẹ́yìn lọ. Àwọn kan ti wà nù dààmú báyìí.
Bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Látàrí fídíò tó jáde, kò tó wá jáde sọ́wọ́ just somebody, ọwọ́ Yomi Fábíyì ló jáde sí.
Ẹ̀ ń tẹ́ pé wọ́n wulẹ̀ tí ń bú tẹ́lẹ̀ tó ti ń wá evidence tí ó gbé jáde.
Yomi Fábíyì ò dẹ̀ ní dákẹ́ lórí ọ̀rọ̀ yìí. Bá a ṣe ń treat program yìí lọ́wọ́, Yomi Fábíyì á ti máa carry out àwọn iṣẹ́ mi lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ ni mo sọ pé bí gbogbo ọlọ́pàá Nàìjíríà ò bá tiẹ̀ dá, a máa ráwọn kan tí Yomi Fábíyì tó
Tóun lè fọkàn balẹ̀ lé lórí.
Fọkàn balẹ̀ pé àwọn eléyìí wọn ní dá mi. Mo dẹ̀ pé irú àwọn yẹn ló ti ń bá ṣiṣẹ́ bọ̀ láti jọ yìí, tó fi lọ́kàn balẹ̀ pé gbogbo táwọn yẹn bá ń sọ, má bá wọn fọkàn sí, má bá wọn sọ, má reply wọn. So àdúrà, bó bá tẹ̀ jẹ́ pé àti bá wí àti bú látijọ́ yìí, látàrí ẹran ara ni la fi bá wí pé ètò ṣekú díẹ̀ káàtó, kó mọ̀ lè jáde sọ tó pa ẹ̀gbẹ́ ẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú fídíò tó release jáde tí Yomi Fabiyi dẹ̀ sọ pé òun ò sọ ẹ̀ pé àdúrà ni, ó dẹ̀ prove ara ẹ̀ pé òun ní o.
Ẹ gba fídíò kékeré yìí, Ẹ̀kọ́ tó yẹn wò ná.
fídíò kékeré. Ni.
Lẹ́tà tá a dẹ̀ ní Yomi Fabiyi release yẹn an hour ago.
Ló release ẹ̀.
Kò tí ju just one hour ago.
So ó ti fi hàn pé àdúrà wà ní under threat.
Látẹ̀yìnwá.
Aláàjì, kì í sọ̀rọ̀ owó nìkan kó máa fún lówó. Ó wà ní under threat. Àwọn bí kìí ṣe omi ló threatening, àwọn big bag kan ti threatening ẹ pé wá, gbogbo tó ṣẹlẹ̀ nílé, wíwo làwọ̀ wo ni Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n kò sí téèyàn ṣe pamọ́ tí ó hàn síwájú Ọlọ́run. Tọ́lọ́run bá lásìkò ti tó, àsìkò ti tó náà ni. Ọlọ́run lásìkò ti tó pé gbogbo ẹkún táwọn èèyàn sun lórí justice for Mohbad, àsìkò yìí tó tó máa rẹ́rìn gba justice ní báyìí. Torí tẹ́nìkan bá jáde sọ pé àdúrà máa send message kan pé ẹ̀ ló gan máa nírọ́ ni.
Ẹ rí tí ẹ lọ bẹ̀ ní court pé dákun o.
Bẹ́ẹ̀ ni.
Má sọ̀rọ̀ níbi tá a wà yé o.
Kí ló lè mú ìyá Mohbad jáde láti sọ pé tẹ́ ẹ bá ló pa ni mo gbọ́ yẹn ṣùgbọ́n kò gún.
Mo gbọ́ yẹn.
Tẹ́ ẹ bá ló pa ni mo gbọ́ ṣùgbọ́n kò gún pa.
Mo gbọ́ yẹn.
Kí ló rí tó fi sọ̀rọ̀ yẹn? Kí náà sọ fún un tó fi lè sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn?
Ẹ̀yin aráalé àti sójú òpó lẹ̀.
Sọ̀rọ̀ yẹn ò wá tálíbọ̀n fídíò ìṣẹ́jú 3 tí wọ́n send jáde.
Ẹ̀lú, ẹ kúrọ̀lẹ́ o, ẹ kúrọ̀lẹ́ o.
Bínú à ní pẹ́ ṣe account mo ní sáré pè.
Ah, ó dà bẹ́ẹ̀, ó dà bí àjíǹrere.
Ẹ jọ̀ọ́. In fact, inú mi dùn gan fẹ́ tẹ̀gbé wa o.
Ah, bá a ṣe gbọ́ nìyẹn, bá a náà ṣe gbọ́.
Ọ̀gá mi sà.
Yes sir, bàbá mi.
Mo kí ayé bọ̀bọ̀ o, ẹ kú
Ajínrere mi náà kí yín o.
Ọpọlọ àwọn bàbá àwọn ìyá, mo kí everybody ní studio ń bẹ̀.
Yes sir.
In fact, Jerry, ìgbà míì nǹkan tí ìyá yẹn bá ń sọ fún yìí, to me o, my own opinion, àdúrà ò jẹ̀bi o. Ìyá Mohbad ní kò ń ṣàbíamọ o.
Thank you.
Àdúrà fẹ́ sọ̀rọ̀ níjọ́ yẹn nígbà court.
Thank you.
Àdúrà wanted to talk. But kí ni abiyamọ èrò tó pèrè lábí abiagba tó náà kóhun abiyamọ, kí ló mú tó ń kúnlẹ̀ fọmọ ẹ̀? Ẹ̀yin náà wò náà, ọmọ máa kárí o. Ẹ mọ̀ pé gbà míì náà ìyá wò pé ìyá àyàn tó ń kúnlẹ̀ fi yàn, ìyá fẹ́ wò pé ẹ jẹ́ kí n má disgrace ìyá yìí. Nǹkan tí àdúrà ṣe nìyẹn and I'm very sure ó rí gan àdúrà ṣe kò tọgbọ kíní tó jẹ́ àwọn èèyàn mímọ bọ́n ṣe ní sùúrù fi ń rìn. This Yomi Fabiyi, ẹlẹ́ran ara náà ní kò easy. Èèyàn tó fi family ẹ̀ sílẹ̀ tó ọpọ́n threatening life ẹ̀ bọ̀, èèyàn tó sọ pé parọ́ mélòó gan ló dá, because this guy, his life is at risk, but most of àwọn èèyàn kàn pé nǹkan tó bá jù síta sọ́mọ ọmọ pé pé Nàìjíríà bẹ́ẹ̀ pé Nàìjíríà is a dead zone, you understand? Àwọn tó wà ń bẹ ìṣù ni wọn. So tó bá jù síta ń gbà yẹn, táwọn èèyàn sọ pé kíní, this thing is just day by day, ó ti wà ń court and then tó bá jù síta, àwọn kan is most wanted ni, wọ́n dẹ̀ lè pa ibi tó wà, wọ́n lè deport ẹ̀ padà nígbà fẹ́ da Nàìjíríà rú. So just people don't understand. So kí ló ń gbọ́ àdúrà inú mi kọ́ tiẹ̀ dùn because òun náà ti máa wò á ti jókòó ó gbọ́ bí ẹbẹ̀ yẹn sọ á ti wò pé kí ni kéènù òun dẹ̀ ló gọ̀, because property Mohbad, èmi ni mọ́tò ẹ̀, èmi ni aṣọ Mohbad, èmi ni mọ́tò ẹ̀, everything about Mohbad òun náà ló ní, because òun ló tẹ̀lé àdó, òun ló tẹ̀lé Mohbad náà. So kí ló sọ tó tọ́ fún Wunmi? Wunmi is just nothing. Wunmi is not in the family. So àdúrà tí ní ahead of Wunmi tó bá kó sọ tó tọ́, gbogbo property ti Mohbad kò bá bọ́ sọ́wọ́ ẹ̀, but just because ní ta ti bára wa, and I'm very sure wọ́n threaten bọ̀bọ̀ yẹn, and òun náà ti realize pé tó máa pa òun kọ́ pa òun. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, wọn ò ní fi wọn ò ní rí pa wọn ní fi ṣe kankan ní agbára Ọlọ́run, àbọ̀ Ọlọ́run máa dájú lórí ẹ̀.
Àmín. Àmín.
So èyí tó ti sọ yìí, you just continue kó dẹ̀ jáde síta wá wọn nǹkan máa ṣẹlẹ̀ ní kó ṣẹlẹ̀. So I'm very happy o. In fact, inú mi dùn. Then ní tó yẹ tí wà lọ́wọ́ Yomi Fabiyi, kọ́ máa gbé síta kankan, kọ́kọ́ fún ọlọ́pàá fún náà dẹ́ni copy lọ́wọ́ tó dẹ̀ fún wọn lọ́ọ̀yà náà ní copy. That's my own opinion. Kọ́ máa gbé ní ti síta tó bá tó wá di pé wọn bá ṣiṣẹ́ sí ẹ̀hẹ́n with time, maybe a month or 6 months there about, kọ́ jù síta tí gbogbo ẹ kó fọ́jú, ṣe understand? So that's my own opinion.
Ẹ ṣeun sàájì rere.
Alájẹ máa bẹ́tò lọ
Ajínrere, ẹ ṣé gan ni.
Ẹ sà, ẹ ṣé sà.
Ah. Ayé wẹ̀wẹ̀.
Aláàjì.
Ọ̀rọ̀ ní Ajínrere sọ láti Dubai yẹn.
Ajínrere náà. Bẹ́ẹ̀.
Kí ni nǹkan tí tẹ?
Wọ́n láwọn ò rí àdúrà bò pé máa gbọ́rọ̀ sí ẹ̀ lẹ́nu torí pé kí ni yẹ́ ń bá a sọ ní coroner inquest tó ń kúnlẹ̀ bẹ́ẹ̀ látàrí pé kó dákẹ́, kó má sọ nǹkan kan o.
Wọ́n ní yẹ làwọn lè
Ṣerú ìyá ló yẹ kó mọ sọ fún wọn bẹ́ẹ̀ pé kó má jẹ́wọ́ látàrí ẹni tó kú, ọmọ ẹ̀ ní ọmọ bíbí inú ẹ̀ ní.
Hello? Hello.
Hello. Hello ma.
Gbogbo ẹ̀ ń wọlé síra wọn ni.
Hello ma, mọ́mí wa.
Ṣé ẹ gbọ́ mi?
Mọ́mí wa, ẹ káàbọ̀ sórí ètò mà, Alájà Bùnmi.
Ẹwà mo ní ẹ kú ètò.
Àwa nìyẹn mà.
Mo kí gbogbo ilé o.
Ẹ ṣeun mà.
Mo kí gbogbo ilé o, mo kí ayé bọ̀bọ̀.
Ẹ ṣeun mà.
Dídí Babsy, Àdùnní Eléwì àti gbogbo àwọn tó wà behind the camera.
Ẹ ṣeun mà. Ẹ ṣeun. Ẹ ṣeun mà.
Ká kí gbogbo yín, adẹ kí gbogbo àwọn family pátápátá lórí ètò.
Ẹ káàbọ̀.
Ọlọ́run kó ṣàánú fún gbogbo. Ọlọ́run kó gbàdúrà wa.
Àmì Ọlọ́run mà.
Mi gbọ́ lórí kínní ní nǹkan tí Alhaji sọ nílẹ̀ kan tó náà fi bàbá Mohbad sáà ni mo wà lórí kínní TikTok yẹn lánàá. Ọ̀rọ̀ pọ̀, èpè pọ̀ wà lórí ẹ̀ lánàá tí wọ́n fi bàbá gbogbo wọn. Everybody ọ̀pọ̀ ọ̀pọ̀. Mo gbọ́ lórí kíní Bukky Jesse láìpẹ́ yìí sìn nígbà tẹ́ ẹ gbé tẹ́ ẹ sọ kíní lọ́wọ́. Mo gbọ́ lórí, mo sọ fún ìyá àwọn bọ́ọ̀sì pé kó lọ wo kíní Yomi Fabiyi bọ́ Bukky Jesse. Mo gbọ́ lẹ́nu ẹ̀pọ́n tó sọ pé àwọn dámì Yomi Fabiyi, àwọn lọ lọ sínú wọn ní wọn mọ̀ bọ́ ṣe rí password àdúrà tó fi gbé fídíò jáde. Bukky Jesse sọ bẹ́ẹ̀ ní ìsìn tí mo fi ti ara mi gbọ́. Mo gbọ́ lórí kíní Bukky Jesse wípé àwọn náà lọ dig into àdúrà phone, wọn mọ bó ṣe get the password ẹ̀ tó fi rí ìwọ̀nba tán rí yẹn, àwọn ni. But how far is true o, àwọn ogun ò tí ì sure. Nǹkan tí Yomi ṣe ń sọ yẹn, wọn ò tí ì sure. Wọ́n lọ dig inú fóònù ẹ̀ ni.
Anyway ṣá, níta kan lè rò ní pé ṣé ẹ pé lórí tí Sister Bukky Jesse àti Yomi jọ ń fà, ó ṣeé ṣe káwọn má fẹ́ listen sí anything látọ̀dọ̀ Yomi Fabiyi.
password ẹ̀. Náà ló kọ́kọ́ release kìíní yẹn jáde. Bukky Jesse náà ló kọ́kọ́ release, gbogbo wọn ni máa ń gbọ́.
Ok, àwọn sàmọ́ ńlá ìkan náà làwọn kọ́kọ́ release kìíní kan.
Lórí kìíní.
Anyway, ẹni tó rí kó release ẹ̀, àṣírí inú ẹ̀ làwa need.
Àwo gba price pé ta ló kọ́kọ́ release ẹ̀. Justice la fẹ́, àṣírí inú ẹ̀ la fẹ́.
Òun ti ń sọ fún ìyá òun, òun dẹ̀ mú ẹgba tóun máa fi nà ìyá òun dání, ìyá òun máa jẹ́wọ́ ọ̀rọ̀. Òun ti ń kìlọ̀ fún ìyá òun kí ìyá òun lọ sọ̀rọ̀. Mo send fídíò yẹn sí Alájí, ṣe mọ̀ pé bí a tó 10 minutes àbẹ́ mẹ́ta tí mo send fídíò yẹn sí mi. Fúnra òun lòun máa jà.
Ta ló sọ yẹn?
Máa jà fún
Ta ló sọ yẹn mà?
Whoever. Àní mo send fídíò yẹn sí i, mo gbọ́ fídíò yẹn tẹ́nìkan náà lálàá pé Mohbad.
Ok.
Mo send fídíò yẹn ṣì wà lórí kíní yín dè sìn mí ìdílé tí ẹ kó bẹ̀. Sọ pé òun máa jà, òun lòun máa jà fúnra wọn, but òun kìlọ̀ fún ìyá òun kí ìyá òun lọ ṣe normal thing. Wípé bá Mohbad wà nǹkan ṣe sí i, pé kó wà nǹkan ṣe sọ́rọ̀ yẹn o, wọ́n wà nǹkan ṣe sí i.
Ṣé ẹ tiẹ̀ wá rí alájà?
Tádé gangan lẹ́ni yẹn ń bá sọ̀rọ̀.
Alájà, ṣe rí àwọn èèyàn láti bá Sister Bukky Jesse àti ọ̀rọ̀ Mr. Yomi Fabiyi, tẹ́nìkan bá gbé evidence jáde, kẹ́nìkan má máa takò, kẹ́nìkan má máa takò.
Wọ́n tiẹ̀ ti sọ pé kí bàbá Mohbad ní kó lọ tún bẹ̀ ṣe. Wọ́n ti sọ fún bàbá Mohbad.
Because kíní yẹn, ìdùnnú àwọn anti justice ni pé ẹ̀wọ̀n tí Yomi Fabiyi gbé jáde yẹn, bó ṣe gbé jáde yẹn tá a ti rí, kò bá jẹ́ pé wọ́n, kódà kò jẹ́ pé wọ́n lọ jí fóònù àdúrà ni wọ́n rí nínú ẹ̀, evidence náà ṣáà ní.
Kò yẹ kó máa sọ pé wọ́n
Kẹ́nìkan máa condemn nǹkan tẹ́nìkan bá ti sọ mọ́.
Kí bàbá Mohbad ẹ̀ kọ́ ti ní kí bàbá Mohbad kó ya wá bó ṣe máa parí ìjà gbogbo wọn pátápátá. Wọn ò gbọdọ̀ jà torí pé kò sẹ́ni tó mọ bàbá Mohbad rí, wọn ò dẹ̀ mọ Mohbad rí kankan.
Àbí o, bẹ́ẹ̀ ni.
Gbogbo wa ń jà jà.
Àwọn nìkan bára wọn sọ̀rọ̀.
Gbogbo wọn dẹ̀ ṣe pé gan tí bàbá Mohbad ò bá ṣe nǹkan tán ní kó ṣe, gbogbo àwọn làwọn máa padà lẹ́yìn ẹ̀, wípé torí pé owó onírò, owó oníyọ̀, àwọn ò fẹ́ lọ́ọ̀yà Odùmọ̀ṣù mọ́, àwọn ò dẹ̀ fẹ́ kí lórúkọ ẹ̀ mọ́ ẹ̀ mú ìwà mọ́, kí bàbá Mohbad jìnnà sí mú ìwà. Wọ́n ti tọ́ máa yọ lágbára Ọlọ́run, á máa rí, a máa délẹ̀ lérí.
Àmín, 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 ẹ ṣeun ma, àmín.
Ọlájímọ̀ tọ́kílẹ̀ gbogbo orígun.
Ọlájí màtá kí, àmín, àmín, àmín Ọlọ́run, àmín.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín. Àmín.
Kò ní pẹ́, kò ní jìn pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Nítorí ẹ̀ náà la ṣe padà adúró, àwọn abiyamọ dúró, wọ́n dẹ̀ ṣàdúrà lọ́sàn-án lóru, ní gbogbo ìgbà la fi ń ṣàdúrà. Ìdájọ́ òdodo máa yanjú pẹ̀lú ògo Ọlọ́run lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Justice for Mohbad, justice for all.
Ẹ ṣé mà.
Agbára Ọlọ́run kọ́ tó nìkan bẹ̀rẹ̀ sọ̀rọ̀.
Ẹ ṣeun.
Káàbọ̀, ẹ
Alájà, ẹ bá wa kíyà àwọn boys o.
Wàá gbọ́ sà.
Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Mo rò pé bí nǹkan tá à ń sọ ṣe rí, ebi ló máa ń pa wá bákan kan náà. Ìrònú wa máa ń yàtọ̀.
Ó máa ń yàtọ̀.
Téèyàn méjì bá ń bára wọn jà, tẹ́nìkan bá gbé evidence jáde, kò ń ṣe nǹkan tó dáa tó ní kẹ́nìkan wá torí pà ń jà kó tó condemn evidence yẹn.
Wá ní pé ẹ báyìí lórí.
Ẹ káàntì Bukky Jesse kan jọ kan jọ kan máa ní sùúrù, especially tó bá ti ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ evidence ikú tó pa ọmọ yẹn.
Kán ní
Kódà gan kan máa bẹ́ nìyẹn jà, ó yẹ kán ṣe sùúrù kẹ́ni yẹn display evidence yẹn. Kò yẹ káwọn tó takò pé bóyá wọn gba ẹ wò wọn bá fi okùn de àdúrà kán lọ́ fóònù ọwọ́ ẹ̀gbà.
Pẹ̀lú ọ̀rọ̀ tí mo Alájà Àbùmí tó sọ pé Bukky Jesse sọ pé àwọn Yomi going to password ẹ̀ wọ́n mọ̀ ṣe rí, kò yẹ kí ọ̀rọ̀ yẹn báyẹn máa jáde.
Because àṣírí ńlá nìyẹn.
Bẹ́ẹ̀ pé ẹ̀ ń fáwọn anti justice láàyè agbára àti sọ̀rọ̀.
Meanwhile, Yomi Fabiyi post yẹ inú lẹ́tà tó kọ sáwọn ọlọ́pàá gan pé àdúrà ló díẹ̀ mú un.
That is it.
Because Yomi Fabiyi àti àdúrà wọn sì bí kankan náà.
Wọ́n sì bí kankan náà, bẹ́ẹ̀ ni.
Tábà ní bọ́yọ̀ rẹ̀ ni wọ́n. So ntí àti ẹ̀wà fẹ́ káwọn èèyàn ò dá sí, a fẹ́ explanation látọ̀dọ̀ tiwọn.
Àfẹ́ ọ̀rọ̀ program tiwa nìkan dá sí.
A fẹ́ kéèyàn kankan máa explain kíní kan ní kíní kan sọ pé kíní kan sọ pé. Kí lẹ rí sí ọ̀rọ̀ àṣírí tó jáde látọwọ́ àdúrà yẹn? Níta fẹ́ ká treat nìyẹn.
Sí Yomi Fabiyi. Bẹ́ẹ̀.
Ẹ̀lú, ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́ sà.
Àwọn jẹ́ kí ẹ tètè ṣe ní kọ́mọ́nkọ́mọ́ because next frustrate níbí báyìí. Ṣe rí ohun tó ṣẹlẹ̀, ní last time tí mo sọ̀rọ̀, mo ní kí oṣù yìí tó parí. Last ìpè tí mo pè ní bóyá first week of this month, mo nígbà tó sùn bá máa fi parí, game yìí máa change, table máa turn. Ṣé ní ohun tó ṣẹlẹ̀ yìí, Aláàjì, àti kékeré sì lélẹ́yìí o, prelim preamble la sì wà báyìí. Gẹ́gẹ́ mo ti sọ, preamble la wà, àti wọnú game yìí gangan. Ẹ máa wò ó ńgbà tó bá máa di next week, gẹ́gẹ́ bí wòlíì àgbà tó jókòó lẹ́gbẹ̀ẹ́ ti sọ ipe game yẹn ńgbà tó bá máa di next week, ipe game yẹn máa change, game yẹn máa change. Aláàjì, ẹ rí ṣé mo pé ẹ̀gbọ́n mi Ibro ó máa ń sọ ọ̀rọ̀ yẹn pé homicide máa wà, homicide máa wà. Ẹ rí kó máa ń tẹnu mọ́ ọ̀rọ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa wo tó máa ṣẹlẹ̀, Aláàjì.
Wọ́n ní tí homicide bá sí, suicide máa
Ẹ mọ̀ kó mo ti sọ nígbà tí a gbọ́ béèrè fóònù ìmọ́lẹ̀ tí mo lórí fóònù yẹn, ìkẹ̀kẹ́ wà lórí fóònù yẹn tó jẹ́ pé òun ló máa, èmi ní DNA, èmi ní autopsy tí wọ́n lọ́ọ́ fẹ́ ṣe autopsy yẹn nísìn ṣe tí fídíò ẹ bá bẹ̀rẹ̀ sí máa jáde, autopsy yẹn ò nídìí mọ́. Ẹ gbà, mo ti sọ fún Aláàjì, akẹ́fẹ́ waste owó lórí autopsy ní tabala fẹ́ ṣe nísìn. Ṣé tí fídíò ẹ bá jáde, full video tó promise ẹ tó ló ó máa jáde yẹn, tí full video ẹ bá jáde, à nídìí autopsy mọ́, à nídìí àwọn toxicology gẹ̀ mọ́. Ìmọ́lẹ̀ gẹ́gẹ́gẹ́ lórí fóònù, ẹ̀rí pé mò ń tẹnu mọ́ pé ìmọ́lẹ̀ ohun táwọn akiri orí fóònù ló wà. Wọ́n ti sọ pé àwọn tó wà nílé yẹn, ọ̀pọ̀lọpọ̀ ní fídíò yẹn lọ́wọ́, fídíò yẹn wà lọ́wọ́ wọn, but wọ́n wo pé ta ló fẹ́ gbé tiẹ̀ jáde, ta ló fẹ́ gbé tiẹ̀ jáde lóhun tí wọ́n wà. Ẹ máa wọ́n ìsìn, ẹ́ rí i pé àwọn tó ní fídíò yẹn lọ́wọ́ nísìn, wọ́n á máa release ẹ̀ jáde, wọ́n máa rí nígbà tó máa fi wọ December 31st, December 31st, ẹ rí i pé game yìí ó máa change. Tábà máa wọ next year 2025 báyìí, ẹ máa rí i pé ọ̀pọ̀lọpọ̀ irú kọ́pọ̀lọpọ̀ máa sá káàkiri tàbí kọ́pọ̀lọpọ̀ máa wọ́lẹ̀ tó fẹ́ sá kó Nàìjíríà. Inú àwọn tó wà lẹ́yìn ìmọ́lẹ̀, inú àwọn 15 tó wà nílẹ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ máa sá lọ́nu wọn tàbí kọ́pọ̀lọpọ̀ para ẹ̀ kó mi para nu wọn. Because sẹ́rí ohun tí mo àdúrà sí yẹn is sẹ́rí ó kẹ̀ mú bíi pé prelim real cause gẹ́gẹ́gẹ́, real cause gẹ́gẹ́ bí wọ́n yẹn ti ṣe é tí wọ́n fi gbé lórí bẹ́ẹ̀dì ẹ̀, àwọn tó hàn rí ẹ̀jẹ̀ lórí bẹ́ẹ̀sìtì, ẹ máa rí gbogbo kíní, a máa rí gbogbo kíní, clip kíní, a máa rí wò. Ó ti wà sẹ́rí clip ní clip by clip, ó ti wà lọ́wọ́ gbogbo àwọn bíi 15 yẹn tó wà nulẹ̀.
Àbáwọn sísìn tó wà nílé ńbẹ, wọ́n mọ ohun tó ṣẹlẹ̀. Tó wọ́n pé jẹ́ kí wọ́n bá fẹnu sọ ànígbàgbọ́ nísì tí àdúrà ti gbé fídíò jáde nísìn, àwọn yòókù ẹni tó bá sọ̀rọ̀ nísìn, àwọn máa tẹ̀lé ọ̀rọ̀ tó bá ń sọ. Gbogbo àwọn tó sì bára wọn jà lórí ọ̀rọ̀ owó òṣòwò yẹn, ẹja fi wọ́n lẹ̀. Níbi tí mo sọ pé ẹ̀rí kò mo sọ ní láti pé tàbí lọ́sẹ̀ yìí náà ni mo sọ ni tí mo ní pé ìdílé yìí, inú mi dùn pé mo wà nù wọn, mo jẹ́ kan nu wọn. Ayé náà sì sọ pé ó náà dúpẹ́ pé ó náà jẹ́ kan nu wọn. Jẹ́rí iná mo fi jẹ́rìí pé mo tún gbàdúrà fún pé alájí ẹni tí ó wá pa ọ̀rọ̀ tí ó sọ sọkúsọ tẹ̀fín lè rí ojú tọrọ mọ́, Ọlọ́run ní jẹ́ kó wá sínú ẹbí yìí.
Àmín o, àmín.
Because ẹ̀yin lẹ́ ń tukọ̀ ẹbí yìí, ẹ̀yin lẹ́ ń tukọ̀ ẹbí yẹn, jẹ́ kí n sọ báyìí. Bẹ́ẹ̀ ti ń tu lọ pé 50-50, 50-50 yẹn, òun ló ń gbé wa lékè mi báyìí o. 50-50 yẹn, òun ló ń gbé wa ní o jẹ́ kí wọ́n lè wí pé ẹ kí ètò èrè sọ báyìí, kí ètò èrè sọ báyìí, wọ́n sọ báyìí ní kí ètò èrè. Àwọn tó ń sọ̀rọ̀ pé àkó ètò èrè, wọ́n ń sọ̀rọ̀, wọ́n tún ọ̀rọ̀ lórí owó tí a tún fún bàbá àmọ́lẹ̀gẹ́, wọ́n sọ iye fígọ̀tà fún wọn.
Wọ́n tún sọ.
Ìgbà wa nìkan là send owó tiwa sínú GoFundMe.
Bẹ́ẹ̀ ni, àwọn ò lè sanwó nù, àjùsọ́dọ̀ ẹ̀ tí ẹni afún ni wọ́n ní àfún GoFundMe kò bá wà lára owó tí ọba díjà báyìí.
Yà ilé mo fi sọ pé bẹ́ẹ̀ ti ń dára ju ọkọ̀ gbogbo family yìí lọ, àní tí ó mú kẹ́ sí ọkọ̀ yẹn wà, wọn ò ní lè wá sínú agbo yìí.
Àmín.
Ohun tó mú mi sọ̀rọ̀ yẹn jọ ẹ̀ yẹn sẹ́rí bẹ́ẹ̀ ti ń ba lọ yàrá yìí, 50-50 yẹn, tabakọ́ gbọ́rọ̀ ẹ̀já ká kọ́ gbé sí 50-50.
Àwa àmọ́ jẹ́ lọ létí etí, àmọ́ jẹ́ lọ létí etí.
A máa jẹ́ díẹ̀ díẹ̀ ẹ máa fi wọnú ẹ̀ pé yẹ lóòótọ́ òun tó sẹ́rí aláàjì sẹ́rí, inú mi dùn bí ọ̀rọ̀ yìí ti ń lọ yìí. Ẹ mọ ẹnjìníà pé mi gbà pé àbọ̀sẹ̀dọ̀ ò dáṣẹ́tò mọ́ ni mo nínú mò ń fẹ́ mi bá àwọn kankan lọ ni. Mo sọ fún ẹnjìníà tó máa ń gbọ́ lálẹ́ yìí, tó máa ń gbọ́ lálẹ́ tó bá pè wọlé wá sọ, mo sọ fún ọ pé mo nígbà tí tábà fi wọ December yìí, mo sọ fún ọgbà yẹn ìpè tábà fi wọ December, game máa change. Ah, mo ló máa change pé ó dá Ọlọ́run ò ní parọ́ ìgbà gbogbo ṣe wá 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 interpreter ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ máa padà agídí ní gbogbo kan ṣe nísìn. Ẹ rí i pé nígbà tí àdúrà ti sọ̀rọ̀ nísìn, eegun àwọn èèyàn ká tó wà lé àwọn kan wà nílé sọ̀rọ̀ mọ́. Ẹ máa wo ohun tó máa ṣẹlẹ̀ aláàjì. Agídí ní gbogbo àwọn tó ń sọ̀rọ̀ lẹ́yìn tí wọ́n ti ń pariwo pé àwọn number one, àwọn làwọn mọ̀ lọ, irọ́ ni wọ́n pa. Kí ó ti rédò àwa la máa lékè wọn pẹ̀lú ògùn Ọlọ́run because àfi àfẹ́ anybody wọn du ògo. Ògo, ògo yàtọ̀ sógo.
Bẹ́ẹ̀ni.
Ògo òru yàtọ̀ sí ògo ìràwọ̀. Bẹ́ẹ̀ ni ògo ìràwọ̀ yàtọ̀ sí ògo òṣùpá. Bó ti wà ní ẹ yẹmọ wọ́n ń wò pé ìdílé a máa fúnra ní audience, àìpara wa jiyàn lórí ọ̀rọ̀. Ẹ má ṣe gẹ́gẹ́ báyìí, má ṣe à lè ṣe àfẹ́ ní àfẹ́ nìyẹn. Ohun tó ṣẹlẹ̀ nìyẹn. Ọlọ́run á ran àdúrà lọ́wọ́ jálẹ̀, Ọlọ́run á ràn lọ́wọ́ jálẹ̀ láti lè sọ bó ti yẹ kó sọ ohun tó sì wà lọ́rẹ̀, á lè gbé kalẹ̀. Tó bá ti gbé kalẹ̀, toxicology gbogbo ẹ̀mí ní autopsy yẹn, à nídìí ẹ̀ mọ́. DNA gan, à nídìí ẹ̀ mọ́, à nídìí ẹ̀ mọ́, because ìmọ́lẹ̀ ẹ̀ ti wà. Fídíò cut and join ọ̀rọ̀ gbogbo kínní yìí. Ohun tó wà lọ́wọ́ àdúrà ní sì kìí ṣe cut and join, cut and join kọ́. Èyí tó ra gbé kalẹ̀ gan pàṣẹ tálọ́pọ̀ bá fẹ́ ṣiṣẹ́ lórí ẹ̀ gan, ó ti. Ohun tó wà nù rẹ̀, ohun Wùmí ni, kì í jẹ́ pé bóyá ohun ẹlòmíì. Ohun tó wà nù fídíò yẹn, ohun Wùmí ni, àwòrán ló sì wà ń bẹ̀.
Àbí o, tó bá jẹ́ pé òun ni wọ́n lè lóun jọra, fídíò ẹ̀ ló dẹ̀ wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Irọ́ wọ́n irọ́, àwọn tó ti wò ó, wọ́n ní pé ohun Wùmí gangan ló wà ń bẹ̀, ohun ẹ̀ gangan ló sì jáde ń bẹ̀.
Ìjáde ní.
Kí ni wọ́n ní àtúbára káàkiri ìjà fún mi ẹnu ẹ mọ̀ pé ọmọ Kàrímọ́ ti sọ pé ní ẹ nígbà tí ọmọ yẹn sọ̀rọ̀ pé débi step, kí ló ṣẹlẹ̀? Step ni ibi step ni fídíò tí wọ́n ló fi ó fún àwọn so kí làwọn bá káàkiri. Àròjọ ẹ, ojú ti tẹ̀sù, ojú ti tẹ̀sù àtàwọn ọmọ ogun ẹ̀.
Ẹ ṣeun sir.
Ojú ti tì wọ́n.
Ẹ ṣeun, ambassador.
Tó ti ní high blood pressure, tó ti ní gbogbo ẹ, ara gbogbo ẹ máa wálẹ̀ láì lẹ́nu nígbà tó ti bá máa fi parí.
tó ń dà wá láàmú yẹn, àwọn ló máa sáré káàkiri sí, àwọn ló máa sá káàkiri. Ẹ bá wọlé sà, ẹ jẹ́ fà ẹ fọlọ́mi kẹlẹ́mi lẹ́rìí dájú tó.
Ẹ ṣeun. Ẹ ṣeun, ẹ ṣeun, ambassador. Ẹ àjèrè àyè gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Mo rí i pé ẹ farabalẹ̀, mo rí i pé ẹ lísìtì sọ̀rọ̀ ambassador bó ṣe ń sọ̀rọ̀ yẹn. Wọ́n ní ọ̀rọ̀ tí wọ́n ń bì báyìí, ó dàbí ọ̀rọ̀ àwọn Ẹ̀gbá ni, Ẹ̀gbá méjì, wọ́n ní wọ́n ìjàrá wọn yẹn. Ṣé rọ́dọ̀ wa yìí, èmi gan máa ń rò pé a dúpẹ́ fún Ọlọ́run tó kó wa jọ síbí. Ọlọ́gbọ́n nìkan la kó jọ. Béèyàn bá sì ní wéèrè lòun, àwa náà ti pé ọgẹ́ kan gbà fọlọ́ ni, ọgẹ́ òwúlẹ̀ gbádùn. Wọ́n kàn gbà fọlọ́ ni.
Àkàgbà fọlọ́ ni.
Kẹ́yìn lè
Tá a bá túlẹ̀ gan.
Kẹ́yìn lè àná kan láwa, àwa náà láwọn kan.
Ẹnjìnìá kan ló bẹ̀rù mi tá a bá túlẹ̀.
Àwa náà láwọn kan ti pé.
Gbogbo mi kò bẹ̀rù mi pé tá a bá
Ẹ dákun, gbógun mi wọ́n á ti àgbọ̀rọ̀ tiẹ̀ wá gbógun mi ọ̀hún ká tiẹ̀ mọ́.
Mo ti a ti sọnù àlàyé wa lẹ́ẹ̀kan pé rédíò làwa níbí. Àwọn ò kì í ṣe Facebook influencer, a kì í ṣe TikTok influencer. Tó jẹ́
A ti kí mọ́mì wa tẹ́lẹ̀, ìyẹn great grandma.
Bẹ́ẹ̀ni.
Hello, Alhaji, ẹ má bínú jàre. I was talking and the phone ring, and the phone too were very important. So mo láti PK. Yes, bí ṣe ń sọ lọ, anybody tí ò bá rí nǹkan kan, ara nǹkan tá à ń rí rèé. Nítòótọ́ bẹ́ẹ̀ ṣe ti sọ tẹ́lẹ̀ pé ẹ̀yin pàápàá ọkàn yín ó ti ń fà kúrò lórí justice for Mohbad.
Ara nǹkan tá à ń wá ni. Wàláì tàláì.
It's everybody. Ọkàn everybody be at least about 85 to 90% of us. Ọkàn wa ti ń ṣí pé kí lélẹ̀, ǹjẹ́ a máa rí kinní yìí gbà, àgbọ́ròyìn kankan, wọ́n tún dá coroner dúró, àmọ́ WhatsApp, àmọ́ kan tó ń lọ. A lot of people ń drag bàbá Mohbad pé kówó jẹ. A lot of people tún Wùmí tún lọ sí shop, ìyẹn yí live life ẹ lọ. And this boy ó yìí wà nínú cold ń bẹ̀, even though àmọ́ pé ó ti kú, but I mean, ó kọ̀ wà bẹ́ẹ̀, ó kọ̀ sọ everybody. But fún nǹkan tá a gbọ́ nísìnyí, inú mi tún dùn, ó tún ginger mi up again pé at least nǹkan kan tún ti jáde, àwọn nǹkan kan ti wà lọ́wọ́ ọlọ́pàá. So kò sí bọ́n ṣe lè ṣe, wọn kò lè cross corona virus wọn kọ́ ní pé kò ní ṣiṣẹ́ mọ́, pé àbáwọn ní open ẹ̀ mọ́. Wọ́n yìí máa open ẹ̀, wọ́n máa open ẹ̀ tí justice máa wá fọ́mọ yẹn dáadáa lágbára Ọlọ́run. So Wùnmí tó lọ sí shop, kó lọ sí shop ẹ̀, kó máa tà ibi tó ti ń tà lọ́n ti máa gbé.
Ajé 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 á máa wá.
Pàápàá down, a lọ sí Kirikiri díẹ̀, a lọ jókòó síbẹ̀ because kò sí ni bọ́ọ̀ tiẹ̀ sọ pé ó pa á, wọ́n á mú fún what is it called, wọ́n á mú fún, mo ti gbàgbé the word tó ń lò fún tọba tí téèyàn bá pààyàn yẹn. Anyway, wọ́n á ṣàmúṣá, so kó máa ta jẹ ẹ lọ. So baba Mohbad, wọ́n drag ẹ̀, wọ́n ló kówó jẹ. Mo dẹ̀ rí lẹ́ni nínú YouTube, àwọn kan gbé sí àárín nítòótọ́, wọ́n ń béèrè questions lọ́wọ́ ẹ̀. Ó lè sọ, ó ní gbogbo nǹkan tó bá dáhùn báyìí, gbogbo ẹ̀ tó bá béèrè lòun máa dáhùn. Bí owó ṣe ń lọ, gbogbo ẹ̀ ló máa sọ fún wọn bówó ṣe ń lọ. Torí ṣe rí bọ̀bọ̀ kan wà tó ń jẹ́ Papariano, bọ̀bọ̀ yẹn mímí lè stand bọ̀bọ̀ yẹn. Àbòsí tó tó bọ̀bọ̀ yẹn láyé yìí, mi ò rírú ẹ̀ rí. Bó ṣe ń gbáwájú ló ń gbẹ gbogbo ìgbà tá tiẹ̀ tí justice tó ń ṣe justice for Mohbad gan, most of the time anti justice ni. Ìgbà míì á wà lẹ́yìn àwọn Wùmí, ìgbà míì àbí bí kíní ṣe ń ṣe ńgbà kan, kí lorúkọ ẹ̀, what is it called, Kọ̀rímọ́ tó ń ṣe wájú tó ń ṣẹ̀yìn, bí Papariano yẹn náà ṣe ń ṣe nìyẹn. Mi tiẹ̀ lè stand there. Ẹ bàbá Mohbad ti kówó jẹ, wọ́n bẹ̀rẹ̀ sí ní bí bàbá oníbàbá ó lè ṣe ní ó lè ní kí what for? Adela fẹ́ justice. You don't do that, eh? Anyway, lágbára Ọlọ́run, àwa máa rí justice Mohbad yìí. Ara ti tèmi tún ti jí padà sí kinní Mohbad.
Ẹ ṣeun mà.
Nítòótọ́ ìrẹ̀wẹ̀sì fẹ́ máa bá wa.
Bẹ́ẹ̀ni.
Adẹ̀dúpẹ́.
Adúpẹ́ o.
Àdìbàdẹ̀ ṣe máa gbọ́ re náà rè. Ẹ bá mi play kinní mi torí ó dà pé kinní yẹn ò ti fẹ́ clear dáadáa bí ti jẹ́.
Àmín, àmín.
Ok, n tí mọ̀mọ́ try láti sọ ni pé ká bá wọn play voice note àwọn.
Bẹ́ẹ̀ni.
Ok, àǹtí Fadékẹ́mi náà láwọn send voice kan, ẹ jẹ́ àwò tiwọn náà.
Ah, Ọlọ́run ọba o.
Ṣé kìí ṣe ṣé kò tó 5 minutes?
Kábíyèsí Elédùmarè. Èyí tí mo gbọ́ lálẹ́ ẹ̀kọ́ ẹ̀ka lẹ́sàn-án níṣẹ́ lára mi ń gbọ̀n. Ká tí ń dúró látọdún. First thing, jẹ́ ká kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àdúpẹ́ o.
Ọlọ́run wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n sọ pé àwọn máa tú àṣírí. Wọ́n sọ pé Olúwa máa kó wọnú Ọlọ́run tó tẹ̀ dá tó dá gbogbo àwọn èèyàn. Bíbélì sọ pé ọba ò lè sùn. Ìgbà tó ní kán gbéwèé ìrántí wá.
Á jẹ́ pé gbogbo àwọn tó pa Mohbad lè rọrùn sún wọn lè ní ìsinmi nìyẹn. Àtàwọn tó fojú rí, àtàwọn tó wà níbẹ̀ tó dákẹ́ nítorí promise owó. Ọlọ́run ẹ ṣé o. Ah, it is well o. Ọlọ́run á jẹ́ kó wọnú àdúrà rí lọ o.
Àmín.
Gbogbo èyí tó kù nínú fídíò yẹn ló máa send.
Àmín.
Mo kàn fẹ́ sọ pé ẹ kú iṣẹ́. In fact, ẹ̀yin gangan ló yẹ kó máa pè ní hero.
Ẹ ṣeun ma.
Láti ìgbà tí kinní yẹn ti ṣẹlẹ̀, àní ìṣe ṣe dúró.
Euro tí wọ́n ná ní Yúróòpù.
And everybody tó jẹ́ everybody tó máa ń pè gbogbo àwọn grandma, everybody wọ́n lè ṣe dúró.
Ah, àwọn fáǹsì wa ní ká kí o.
Ah, in fact,
Wàhálà ìtàlà.
Bẹ́ẹ̀ni.
nobody will cry. Kò ní sẹ́ni tó máa lójú ẹkún láéláé
Àmín. Àmín.
Àmín,
Àmín.
lórí àwọn ọmọ wa.
àmín Jésù àwọn ìyá Adéọlá.
Shall be well with you.
Àmín.
Olúwa ẹ ṣé o. Mo kàn fẹ́ sọ pé inú mi dùn ni. Ṣé ni mò ń yílẹ̀ pé Olúwa ẹ ṣé o.
Olúwa ẹ ṣé o. Olúwa ẹ ṣeun.
Olúwa ẹ ṣé o. At least that irú yẹn gan látọ́
Ọkọ ìyá àdúrà.
Bẹ́ẹ̀ni. Àwa
ló máa jẹ́ kí wọ́n tètè jẹ́ kí DNA yẹn kó tètè yá kíákíákíá. Gbogbo owó Mohbad tó dẹ̀ wà lọ́wọ́ ẹ̀ ló máa gbà pátá láìkọyọkan
àmín.
Ẹ rí i pé ìjọba máa dé ní ọ̀gbẹ́ wa, àwa lè sọ orí ọmọ ọlọ́mọ kó wá kó
torí owó ọmọ ọlọ́mọ, owó ọmọ ọlọ́mọ
Kó wa
bọ́mọ tiwa.
ló fi ń gbádùn.
bọ̀ bẹ́ẹ̀ ni.
Ṣé irú ẹ̀ yẹ kó máa ta wig, irú ẹ̀ ń ta wig, irú ẹ̀ ń ta kìíní? Ṣé yẹn kò lè sí iṣẹ́ mi ni? Níbo ló tẹ̀ ti fẹ́ ríṣẹ́ mi? Ṣé ẹni tí ò ṣe
Àwọn bíi tiẹ̀ náà ni ọmọ bá ara.
níta tí máa rí gbogbo life tó fi yẹn lò láti lè rough life. Nítorí yẹ kó wà ní school, kó lọ ṣe degree, kó lọ ṣe good things, kó lọ improve your life. Ń ta wig. Ah, ẹni tó ní iṣẹ́ owó tó ṣe wàhálà tó tọ́jú ẹ̀, ó wà nínú fridge. Wọ́n á fowó ẹ̀ gbádùn, òun fowó ẹ̀ gba, òun lọ gba lọ́ọ̀yà. Kí ni lọ́ọ̀yà wa fẹ́ sọ? Ìyẹn àwọn bàbá ká má sọ nǹkan míì, wọ́n máa ń pè wọ́n ní àwọn bàbá burúkú wa tó kó má àwọn bàbá burúkú tó ń sọ pé tó ń sọ fún bàbá tó wà nílẹ̀ tó pín. Can you imagine? Àwọn lè gbarú ẹ̀. Ọlọ́run o, Ọlọ́run ẹ ṣé o. Mo kò fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa ẹ ṣeun.
Mo yin Olúwa lógo. Àdúpẹ́ o, àdúrà òjá sásán. Ọlọ́run ẹ ṣé o. Èyí tó kù abọ́ sí o.
Àmín.
Ẹ kú iṣẹ́ púpọ̀. Just to ara mi tiẹ̀ ń gbọ́n, mi lè sọ̀rọ̀ púpọ̀, just to say thank you.
Ẹ ṣeun. Ẹ mu tíì.
Ẹ kú iṣẹ́ púpọ̀.
Ẹ dákun, ẹ yá lọ wá nǹkan jẹ o.
Ẹ mu tíì gbóná.
Ẹ wá nǹkan jẹ o.
Torí wẹ́dà yẹn.
Sorry, a lè pè lórí fóònù because of the time.
Ẹ wá nǹkan jẹ, dákun o. Tó ayé gbòǹgbò.
Alhaji.
Ọ̀rọ̀ ni àǹtí Fadékẹ́mi náà sọ yẹn.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni. Màá bẹ̀rẹ̀ látòrí ambassador tí màá fi kó gbogbo ẹ̀ pọ̀. Ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan, ambassador náà sọ pé fídíò ìṣẹ́jú 3 tó rọra jáde yìí, ohun tí a mú jáde, ohun tó máa jáde ní àtọ̀sẹ̀ tó ń bọ̀ lọ, Alhaji, ó máa yà wá gan lẹ́nu. Pẹ̀lú fídíò tó jáde yìí, bí mo sọ lẹ́ẹ̀kan náà pé ibẹ̀ láti máa rí pé àdúrà under threat ló wà ní gbogbo tí ó ṣẹlẹ̀ yìí.
Pé gbogbo àti ẹjọ́ tí ò fi sọ̀rọ̀ yẹn threatening ni.
Àtijọ́ èyí tí ó fi sọ̀rọ̀, under threat ló wà. Bóyá òun náà wá jókòó, Alhaji, bó tún wá rọ̀rọ̀ kan rò, bóyá òun náà jókòó títí báwọn kan náà pé jókòó pé ìwọ tó jẹ́ pẹ́gbẹ́ ẹ̀ ló kú, ǹjẹ́ kí ló ń mú ṣe? Ìwọ tán nípò mọ bẹ́gbẹ́ ṣe kú, ò sọ̀rọ̀. Èyí tẹ́ ń pè níyàwó ẹ̀, ó mọ̀ ti bẹ̀rẹ̀ bísínẹ́sì.
A kí Grandma Awórìndé káàbọ̀ láti UK, mọ́mí wa káàbọ̀. Adẹ̀kí Mrs Olóòtú káàbọ̀ láti Houston, Texas.
Bóyá wọ́n ti fi yé pé ìyàwó brọ́dẹ̀ máa ti bẹ̀rẹ̀ wíìgì tó ti ń ṣe bísínẹ́sì. Ǹjẹ́ ṣé mọ́mí ẹ ṣe bísínẹ́sì? Ìwọ tó jábúrò olóògbé, kí ló ń gbé ṣe?
Ṣé o ṣe bísínẹ́sì?
Bóyá bẹ́ẹ̀ lónà ó ti jókòó wò pé ẹ wá ní tí ó bá ṣẹlẹ̀ ní ó ṣẹlẹ̀ o. Òun ó sọ ikú tó pa búrọ́dà tòun jáde torí pé lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí tí wọ́n threaten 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 tí nǹkan kò sí jáde ńbẹ̀, àwọn tó dẹ̀ threaten ni ètò jẹ́ ìyàwó búrọ́dà àwọn, ó ti bẹ̀rẹ̀ láìfù tí ó ti ń ta wíìgì tá láwọn ń ta. Ẹ̀bẹ̀ táwa ṣáà ń bẹ̀ àwọn ọlọ́pàá ni pé ká má fèlì wa ní ọ̀tẹ̀ yìí. Ọkàn mi dẹ̀ balẹ̀ látàrí pé Yomi Fabiyi ò lè gbéṣẹ́ fáwọn tó máa da orí ọ̀rọ̀ rú. Bẹ́ẹ̀ ni àwọn tó jẹ́ pé òun náà ti ní fọkànbalẹ̀ pẹ̀lú, torí òní kọ́ ni Yomi Fabiyi ti máa ń ja ìjà fún justice. Gbogbo alamọ̀ ti gba tí bàbá Ìjẹ̀ṣà. So eléyìí ò ní jẹ́ tuntun sí wa pé Yomi Fabiyi ń jà fún justice. Àmọ́ pé àwọn náà ti gbé ẹsẹ̀ kan tàbí méjì. Inú mi yẹn tó wá dùn pẹ̀lú lẹ́tà tí ẹ̀ka jáde tí wọ́n ti sẹ́ sáwọn ọlọ́pàá pé láti secure àdúrà.
Àti pẹ̀lú 3 minutes video tó jáde, inú mi dùn pẹ̀lú lẹ́tà tí wọ́n ti kọ sáwọn ọlọ́pàá. Ìyẹn ti farahàn pé development ń lọ lórí ọ̀rọ̀ fídíò tó jáde nìyẹn, torí pẹ̀lú fídíò tó jáde yìí, Àdúrà inú ewu ló wà.
Mo rí pé ń tẹnumọ́rọ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni, Alhaji.
Mo rí pé ń tẹnumọ́rọ̀ yẹn.
Inú ewu ló wà, torí ẹ jẹ́ káwọ́ gbà tó ti ń lọ sí coroner inquest, tó ti ń lọ, tó ti ń bọ̀, tí ọ̀rọ̀ báyìí ò jáde. Ó wá jẹ́gbà tí a expect pé ọ̀rọ̀ báyìí lè jáde.
Àwọn ibi tá a wá ń retí gan-an, ibẹ̀ là ń dé yìí.
Ibẹ̀ lọ́rọ̀ tí wá ń jáde báyìí. Ìyẹn ti farahàn pé ọmọ yóò bá ti sọ̀rọ̀ ti pẹ́ nígbà tó ti ń lọ coroner inquest court. Irú àwọn Wùmí, wọ́n ti lo ìyá ẹ̀ láti fi bá a sọ̀rọ̀ pé ẹ bọ́ ọmọ yín sọ̀rọ̀ mi tó ti ń gbọ́ o, wíwo lẹ́nu àwọn wò ó. Bẹ́ẹ̀ ni ìyá Ìyá tó dẹ̀ fi tán.
Ẹ bá sọ̀rọ̀ o. Ẹ bá sọ̀rọ̀ o.
Ìyá tó jẹ́ pé oúnjẹ kú jẹ ni tó ti fi tán fi tọ́ lẹ́nu, tó fi tọ́ lẹ́nu. Ìyá tí mo bá ṣe bọ́ ọmọ sọ̀rọ̀ pé wá o, má sọ̀rọ̀ o, dákẹ́ o, èyí tó bá bí ọ níbí, má sọ nǹkan kan o, sọ pé o mọ nǹkan kan ní o. Gbogbo nǹkan tí ìyàwó bá sọ nìyẹn. Ǹjẹ́ ṣérú ìyá báyìí ló yẹ kó máa bọ́ ọmọ sọ̀rọ̀? Àbírú àwọn òbí ló yẹ kó máa sọ fún yà pé ẹ bọ́ ọmọ yín sọ̀rọ̀? Ọmọ tí ì ṣe pé ẹ gbà tọ́, ọmọ tẹ́ ẹ bí láti inú ara yín, kí tó ṣe pé ọmọ tẹ́ ẹ kàn bí bẹ́ẹ̀ lásán, ọmọ tó yẹ pé òun ní padà bọ̀ wá tọ́jú yín, ọmọ ológo tọ́lọ́run ti gbà fún ẹ̀ẹ́dẹ̀ wò títí táwọn kẹ́dẹ̀ fi gbà tàbí díẹ̀ mẹ́rin lè gbòdò mọ́ yín lọ́wọ́. Àwọn yẹn ló tó wá sọ fún yín ohun tẹ́ ẹ sọ, ohun tẹ́ ẹ ní sọ, ibi tẹ́ ẹ rìn sí àti ibi tẹ́ ẹ ní rìn sí. Ah, ó jẹun tó dojú tì ní díẹ̀, ṣùgbọ́n a dúpẹ́ pé pẹ̀lú tó tiẹ̀ ṣẹlẹ̀ lónìí, pẹ̀lú ọ̀rọ̀ tó mímú wa náà dẹ̀ sọ pé ó ti jẹ́ kí spirit àwọn rise. Mo mọ̀ ẹ́ pọ̀pọ̀lọpọ̀ tó bá ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ báyìí, àbáwọn tó bá padà lọ́wọ́ lórí YouTube, bẹ́ẹ̀ náà ni ó ṣe rí spirit everybody àtún rise pé ó dà pé Ọlọ́run ti ń gbọ́ àdúrà báyìí. Bí mo ṣe sọ láti bẹ̀rẹ̀ ètò, Ọlọ́run ti ń gbàdúrà, torí intarọra ń gbọ́ yìí pé Àdúrà send 3 minutes video. Aláàjì kìí ṣojú lásán o, kìí ṣe pé wọ́n bẹ̀ kó tó ṣe o. Ọwọ́ àdúrà ló wà ń bẹ̀ o, àdúrà ló ń gbà o. Ní àbúrò Mohbad ló fi send kan tó send jáde fún Yomi Fabiyi láti believe pé bóyá òní bóyá òun kọ́, torí Yomi Fabiyi tún dá ti pé kì í ṣàdúrà ló wà lórí comment section. Ó dẹ̀ prove ara ẹ̀ pé òun lòun wà ń bẹ̀ fún Yomi Fabiyi. Ní step tí Yomi Fabiyi take láti kọ lẹ́tà sí ibiṣẹ́ àwọn ọlọ́pàá láti tètè switch into action àti láti secure àdúrà, torí pẹ̀lú tó ṣẹlẹ̀ yìí, àmọ́ orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe rí, àmọ̀rọ̀ wa lórílẹ̀-èdè Nàìjíríà, ìlú tá a ti bára wa, á ti ráwọn tá ti máa wọ́n ti máa gbìn láti ṣọṣẹ́ fọmọ ọlọ́mọ. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, ọwọ́ ibi ò ní ká ọmọ yìí, torí pé tó bá jẹ́ pé ọmọ yẹn náà là á gba channel tá a fi rí òótọ́, ẹ kò burú.
Àmín. Àmín.
Tó bá jẹ́ pé channel àdúrà la máa gbà jáde tá a fi rí òótọ́ pẹ̀lú fídíò tó lóun ṣe máa sẹ́yìn, kọ́lọ́mbà wa gbà fún bẹ́ẹ̀.
Ẹ jẹ́ àgbà.
Láti mọ̀ pé ojú òtítì àwọn àti ya Mohbad ni o, àti Wùmí ni o, àti Ṣẹpẹtẹ́rì ni o, gbogbo wọn pátápátá àtàwọn anti justice pátápátá lójú máa tì.
Ẹ jẹ́ àmà gbàgbẹ́ lọlé ayé gbẹ̀gbẹ̀, àsìkò ti tó.
Ó dáa, adúpẹ́ o, adúpẹ́, adúpẹ́ pé òkun lẹ́ẹ̀kan sí ẹ. Àforúkọ Ọlọ́run ọba bẹ̀rẹ̀, ó sì dúró tì wá, ó ń bá wa lọ, ó dẹ̀ tún bá wa débi tá a wáyé títí di àkókò yìí. Kò jẹ́ ká sì sọ o, kò jẹ́ kẹ́yìn tí ẹ̀ ń gbọ́ wa, kò jẹ́ kẹ́yìn náà kẹ́ ẹ̀ sì gbọ́. Àwa dúpẹ́ lọ́wọ́ gbogbo etí tó ń gbọ́ wa pátápátá. Adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá wa o, adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin màmá wa, adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin grandfather wa, ẹ̀yin grandmother wa, adúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá fún ìfẹ́ tí ẹ ní sí iléeṣẹ́ QH Radio. Adúpẹ́ fún ìfẹ́ tí ẹ ní sí gbogbo wa pátápátá. Ọlọ́wọ́ bá òkè kò ní pa náà fi ara wọn. Apá bí làmọ̀ gbà lọlé o, látàpá bí ká máa dágbére pé a ò ní tójú oorun dé ojú ikú o, ibùsùn wa ò ní dìbòjì, a ò ní lálàkàlà, a ò ní rògbò káwọ́ lérí fẹsẹ̀ jẹlẹ̀ láṣẹ Èdùmàrè. Kó tó dìgbà tátùjọ máa pàdé, ire tí ń tòótọ́, ire tèmi o, Bímbọ́ Ọlágbájú lórúkọ tèmi. Kó tó dìgbà tí àtùjọ máa pàdé látàpá bí, ká mọ̀ kíra wa pé ire o, ire kàbìtì.
Ẹ ṣeun gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. A jẹ́ pé pàdé wa tó di lọ́la lágbára Ọlọ́run, nígbà tí a tún máa mú tuntun wá fún yín. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa.
Ẹ̀hẹ́, Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé.
Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọ̀ rèé. Ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan òjọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọn á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ò fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rẹ́ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Louisiana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí: +13467161815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ, tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjọ́ alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.